Pè láráyé ń ké. Òṣèlú tó kọjá lọ, ẹjọ́ láyé ń rọ, ológun ló tún débẹ̀ o. Ìgbè láráyé ń ké. Òtítọ́ ò nílé mọ́, irọ́ láráyé ń fẹ́, òdodo ò rí bí ìgbà o. Ẹ̀ṣẹ̀ ti borí ayé, àfi tí Jésù bá dé láyé yìí tó lè tọrọ, àfi tí Jésù bá dé láyé yìí tó lè dára. Amọ̀nà tètè máa bọ̀ o, amọ̀nà tètè máa bọ̀ wá. Ayé ń dàrú lọ o, ẹ̀ṣẹ̀ ń gorí ẹ̀ṣẹ̀ lójoojúmọ́, ayé máa dòbírí po. Amọ̀nà tètè, amọ̀nà o. Amọ̀nà o. Nítorí pé ayé ń bàjẹ́ o, amọ̀nà tètè bọ̀. Ayé ń dàrú o, amọ̀nà tètè bọ̀. Ohun tí ìwé mímọ́ wí, gbogbo rẹ̀ ló ti mí ṣẹ. Ọ̀rọ̀ tí Jésù wá sọ, gbogbo rẹ̀ ló ń fara hàn. Tá bá wọnú ayé, a ó rí báyé ń dógò lọ. Orílẹ̀-èdè ń dìde sí ìra wọn, ogun àtọ̀tẹ̀ ń ṣẹlẹ̀. Ológun nílé, ogun nílé, ogun lóko. Wàhálà ayé yìí máa pọ̀jù o, alágbàwí tètè máa bọ̀ o. Oníláyé àtijọ́, ohun gbogbo ń lọ déédéé. Òjò ń rọ̀ lásìkò rẹ̀, òòrùn ń yọ lásìkò rẹ̀, òṣùpá ń yọ lásìkò rẹ̀, ọyẹ́ ń mú lásìkò rẹ̀, iṣu ń jáde lásìkò rẹ̀, àgbàdo ń jáde lásìkò rẹ̀. Mo ní láò fọ̀rọ̀gùn, ohun gbogbo ń lọ déédéé. Ọ̀làjú, ọ̀làjú, ọ̀làjú lóde ló báyé jẹ́. Àwọn tó ń sọ lórí ìwà ọ̀kánjúwà ló pọ̀jù ọ. Dùgbẹ̀dùgbẹ̀ kan fi lókè o, ayé ẹ jẹ́ àfúrá, ẹ jẹ́ ká gbàdúrà sólùwà o, kí wàhálà má ṣẹlẹ̀ o. Dùgbẹ̀dùgbẹ̀ kan mi lókè o, ayé ẹ jẹ́ àfúrá, ẹ jẹ́ ká gbàdúrà sí bàbá o, kí wàhálà má ṣẹlẹ̀ o. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ayé, ẹ̀yin àyànfẹ́ Olúwa gbogbo, ẹ jẹ́ ká parapọ̀ o, ká gbàdúrà.
Melody 107.7 FM. Má yí kúrò ńbẹ̀.
Wọ́n ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni.
Ìdálùú báyìí òun ni ìṣèlú.
Eégún ní gbowó bodè.
Bẹ́ẹ̀ ni.
Lọ́ṣogbo.
Bá a bá fi ní joyè àwòdì, ó yẹ kó lè gbádìyẹ.
ó yẹ kó lè gbádìyẹ.
Èyí túmọ̀ sí wípé gbogbo ipò tá a bá bára wa, gbogbo iṣẹ́ tó bá ti jẹ́ pé torí ẹ̀ náà fi gbé ipò yìí lé wa lọ́wọ́, ó mọ̀ di ṣíṣe.
Bẹ́ẹ̀ ni. Ṣíṣe ni o.
Torí wípé ọba tó jẹ tìlú Rójú tó tòrò, aráyé ò ní gbàgbọ́n ní gbàgbé rẹ̀.
tìlú tòrò. Láéláé.
Èyí tó jẹ́ tìlú ò tòrò, aráyé ò ní gbàgbé rẹ̀ Bákan náà, ẹnu ò ní sìn lára fọ́kèmù rẹ̀.
Wọ́n máa rántí rẹ̀ náà.
Torí náà, gbogbo ipò tó bá wù kó o bára rẹ̀, ìbá ṣe baálé ilé rẹ̀ ló jẹ́, onípò tó dìmú o tó ṣe pàtàkì. Ìbá ṣèyálé ilé rẹ ni, onípò tó dìmú tó ṣe pàtàkì. Kódà kó o jọmọ nínú ilé, àga rẹ kò ṣòfò, ó ní ipò àti ojúṣe tó dìmú. Bólúkálukú bá ṣe ojúṣe rẹ̀, tá a sì ṣe ojúṣe wa dáadáa, àwùjọ wa ó dùn wò, àwùjọ wa ó dára, ètò yóò wà láwùjọ wa, létòlétò ní gbogbo ẹ̀ ó rí. Ṣùgbọ́n nígbà tó ti jẹ́ pé ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ tí ń kọṣẹ́ tì í lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ń kọ ojúṣe wọn lẹ̀, àwọn míì ò tiẹ̀ dojúṣe wọn gan mọ̀ mọ́.
Wọn mọ̀.
Fẹ́fẹ́ rí ti gba gbogbo ojúṣe lọ́wọ́ ẹni mọ̀ gan mọ̀jàmọ̀sá ló ń fi ṣe ìyá kíkanjú ni.
Ẹni tó mọ̀ gan ò ṣe mọ́.
Ó jẹ́ kí gbogbo ẹ̀ dàbí pé ó fẹ́ fọ̀pọ̀ Mọ́yọ̀.
kó sọ rúra wọn.
Eléyìí ni mo fi ń kí wa káàbọ̀ sórí ètò láàárọ̀ tòní. Ẹ káàárọ̀ o, ẹ káàbọ̀ sí ìkànnì Melody 107.7 FM tó kalẹ̀ sí ojúlé kẹfà ní òpópónà Akíntóyè nílùú Ìyànà Pájà. Ẹ̀ tó bá ṣe pé ẹ̀yin ṣe ń darapọ̀ mọ́ wa ni, kódà ọ̀gangan ọ̀nà lálákè yín sọ ọ́, ẹ dúró pẹ̀lú wa, ẹ túra pẹ̀lú wa, nítorí wípé lórí ètò tá a pè ní Láwùjọ Wa lẹ́ẹ̀kan lù o.
Ẹ ṣìnà.
Lórí ètò yìí, n tá a máa ń ṣe ni wípé a máa ń bẹjú wo àwọn nǹkan tó kàn wá láwùjọ wa.
A máa ń tanná wo àwọn nǹkan tó jẹ́ wípé a fojúsí lára bí ìṣòro tàbí a fojúsí lára bí àǹfààní, tàbí bóyá àti ẹ̀ ti wá rí àwọn nǹkan wọ̀nyí, a lérò lọ́kàn wa wípé ẹ̀ kò sóhùn lẹ́nu wa, ohùn wa ò jákè.
Tó dẹ̀ kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n.
Orí ètò yìí láti máa ń fún wa lóhùn láti lè sọ tọkàn wa. Àyìn sọ fún onígbẹ̀gbẹ̀ kó gbé tọ̀ fún ẹ̀mí.
tọ̀ fún ẹ̀mí.
Irọ́, ó ṣèwọ̀ lórí ètò yìí. Onígbẹ̀gbẹ̀ gbé tọ̀ fún ẹ̀mí, ẹ láǹfààní láti nà ń bẹ̀ láti sọ síta.
Yóò fọn rere ẹ̀.
Oyèyẹmí Oyèwálé Aya Ọlọ́run Fẹ́mi lórúkọ tèmi ń jẹ́. Ẹ lè bùṣe gàràkẹ́ pèmí lábìkẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí ní bínú torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe ilé báyìí lèmi ọmọ àwòkọ́ ti bọ́lá agbèrè ọ̀gá ni mí o, ọmọ àṣewọ̀ mójúlé kókó pèsè dèmí òun yà láàbọ̀. Bó o bá ti rí mi mọ́jà sí, ẹ má bínú torí pé mi lọmọ ọba ọ̀gbìn ẹ̀gùngbìn ńlá ewu ló bí mi nílẹ̀ ìjìbò, òun ògbúdọ̀ mẹ́mú funfun Ògìyàn ló wò mí dàgbà, òun ògbúdọ̀ mẹ́mú ògùrọ̀. Ẹ wo adí ni mí nílé ìyá tó bí mi lọ́mọ. Wọn ní bójú bá ṣe méjì àríran kedere, àgbájọ ọwọ́ báyìí là fi ń sọ̀yà. Èmi nìkan kọ́ ni mo wà nílé àgọ́dọ̀ láàárọ̀ tòní.
Ǹjẹ́ wọ́n ní bí ò bá nídìí, obìnrin ò ń jẹ́ kúmólú, bí ò bá sì nídìí ńkọ́, ẹ̀ṣẹ̀ ò kì í dédé ṣẹ́ o. Tó bá ti wá ṣẹlẹ̀ ńkọ́, káwọn àgbà tó bá wà ńbẹ̀ kán máa fojú sùnùkùn, kán máa fi wò ó, torí pé ọ̀rọ̀ sùnùkùn báyìí, ojú sùnùkùn náà là á fi ń wò ó. Adífá fún gbogbo bó ṣe ń sọ lọ láwùjọ wa, tó jẹ́ pé bó ṣe ń lọ ọ̀hún a gbọ́dọ̀ máa tẹ̀lé. Àwa ọmọdé, àwa àgbàlagbà, àwa onílé àti àwa àlejò, gbogbo apáta náà ló kàn, torí tá a bá ní kò kàn wá, tó bá padà kan ẹni tí ó kàn, tí ó fi kàn wá, yóò padà kàn wá náà ni. Kọ́lọ́run má jẹ́ kó wá ṣẹ́wó mọ́ wa lára. Torí ẹ̀ náà ló ṣe jẹ́ wípé látòkèrè báyìí ló lójú jíjìn wa ní ti mẹ́kún ẹ̀ sun. Àárọ̀ kùtù báyìí la ti ń sánmọ̀ gbígbẹ, kó má bàa dín tí ó máa rún mọ́ wa lọ́wọ́ tó bá ti ń dọwọ́ ọ̀sán. Ẹ káàbọ̀ sórí ètò Láwùjọ Wa ní Melody 107.7 FM. Èkó ńlá ti ń gbóhùn sáfẹ́fẹ́ o. Tẹ́ ẹ bá ń gbọ́ wa, tẹ́ ẹ sì ń wò wá láti ibi kíbi jákèjádò àgbáńlá ayé, a kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ mọ́. Gbogbo ohun tá a bá dáwọ́lé lónìí, àṣeyè tálákàn ń ṣepo náà ni ó máa jẹ́ o, yóò máa yọrí sí rere. Ẹ já wá nǹkan fìdílé ká tún jẹ́ wo bí nǹkan ó ṣe lọ láwùjọ wa láàárọ̀ yìí. Bọ̀dé Ẹ̀ẹ́dọ́gbèmí ń ló kọ tèmi o, ẹ káàárọ̀.
Bẹ́ẹ̀ ni, lórí ètò Láwùjọ Wa, ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára Facebook. Bẹ́ẹ̀ ni, ẹ tẹ Melody 107.7 FM, ẹ bá wa ń bẹ̀ lónìí kètèkètè láàárọ̀ tòní. Wọ́n níbi à ń yà lọ láàárọ̀ tòní o, Tó sì ṣe pàtàkì gẹ́gẹ́ bí ọmọ Ó kan gbogbo wa pátápátá, ó kọjá afẹ́fẹ́ yẹyẹ lásán.
Ọ̀nà tá à ń gbà. Tó kan gbogbo wa pátápátá.
Ibẹ̀ la ní àyà lọ láàárọ̀ tòní. Àní á béèrè pé kí gan ní pàtó ní iṣẹ́ àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá. N ta fẹ́ béèrè gan-an. Àlejò wa, láìpẹ́ jọjọ, àlejò wa ó darapọ̀ mọ́ wa. Ojú làlejò wa, wọn kì í ṣàìmọ̀fólókò ní. Tẹ́ ẹ bá ti ń gbọ́ mo kí asímọ̀wé àwé gbọ́ o, mo kí asímọ̀wé àwé sẹ̀, ibi ẹ bá ti ra ṣúgà, ẹ múra gàrí ń bẹ̀. Àlejò wa nìyẹn láàárọ̀ tòní ní Ògúnníran Ọba Màjàlá.
Gàrí wọn ara kúlí ṣúgà àti gàrí nìkan.
tó bá tó tó bá Ṣúgà àti gàrí nìkan ni. Ó sì ti kìlọ̀ fún yín pé ẹ má ra méjèèjì bí kan náà.
A lè sọ Bóyá lè máa fi chicken mú o.
Ẹ táwọn ti ra méjèèjì bí kan náà.
Fẹ́ yẹn sórí afẹ́fẹ́.
Tẹ́ ẹ bá ti fẹ́ kí tẹ́ńtẹ́ bò wọ́n mọ̀ sọ ní bọ̀dá ti ń bọ̀, wọ́n bá ti ra gàrí tán nísìn. Gàrí eléèlò lẹ fẹ́ rà? ₦5 náà wọ́n rà. Wọ́n wà ra ṣúgà ₦2 sí, wọ́n ti mọ̀ tán. Sí finish ni Màjàlá ní kẹ́ avoid ẹ̀. Bẹ́ẹ̀ ni, lórí ètò lónìí, ibi tá à ń lọ nìyẹn. Ẹ já dákọ̀ ọ̀hún, bá bá padà dé, ká sọ̀rọ̀, ká tẹnubọ̀ lónìí ráńpẹ́, ká lè jọ wá tó.
Alright.
Àwọ̀ mi ló dúdú, ẹ̀jẹ̀ mi ò máa dúdú rárá. Irun orí mi ló dúdú, ọpọlọ mi ò máa dúdú.
Ọpọlọ rẹ ò máa dúdú o. Ọmọ èèyàn dúdú nìyẹn àti gbà ó yá ti fi gbogbo adúláwọ̀ gání. Dúdú tó dúdú, mo pé ó máa lè ṣàṣíwájú. Dúdú tó dúdú, mo pé ó máa lè so lórí. Dúdú tó dúdú, kò ní limitation kankan. Dúdú tó dúdú, kò mú fàṣẹyìn bá ẹ. Ọmọ èèyàn dúdú nìyẹn àti gbà ó yá tètè gbogbo adúláwọ̀ gání o. Ọmọ èèyàn dúdú nìyẹn.
Melody 107.7 FM. Má yí kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni pé a jẹ́ èèyàn dúdú.
Bẹ́ẹ̀ni.
Adúdú, a ní ìṣe, aláṣà, a ní àgbékalẹ̀, A ní ìwà.
Àníwà. A ní ṣẹ̀dálẹ̀.
Ọ̀pọ̀.
A ní ètò.
Ọ̀pọ̀.
Yorùbá ní ètò.
Ó pọ̀. A ní àpọ́nlé, a ní àbójútó, a ní òfíntótó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí la ní gẹ́gẹ́ bí ìran Yorùbá tó ṣe wá ní èèyàn dúdú pẹ̀lú ọpọlọ pípé àti ìkòrò. Tá a bá ń sọ̀rọ̀ nípa Ààrẹ Ọ̀nà Kakanfò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, I mean, gẹ́gẹ́ èèyàn ìran Yorùbá, a mọ̀ wípé àwọn Ọ̀nà Kakanfò kan ti wà tó jẹ́ pé A mọ̀ wọ́n, a dá wọn mọ̀, a dókọ wọn mọ̀.
Tán ti jẹ.
Bí wọ́n bá sọ tó bá gbé tí yín kọjá, ẹ sọ pé wọ́n mọ̀ bá Ààrẹ Ọ̀nà Kakanfò ni.
Ah, èèyàn mo rántí ẹ̀, mo rántí ẹ̀.
Àwọn bíi Àfọ̀njá, Kúrúnmí, Ààrẹ Ọ̀nà Kakanfò ni wọ́n. Moshood Abíọ́lá, kọ́lọ́ndẹ̀lẹ̀ fẹ́ni re.
Ara wọn ni. Ti millennium nìyẹn.
Ara wọn ni, bẹ́ẹ̀ ni Gani Adams.
Millennium Ààrẹ Ọ̀nà Kakanfò.
Bó o bá lò ó gbọ́, o kò fìrí o rí Gani Adams àbá Ọba ìkókó agbádá funfun tó fìfìlà abetí ajá sí tó kà yẹn.
Ààrẹ Ọ̀nà Kakanfò 21st century nìyẹn.
Gbogbo wa la mọ̀ wípé àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò wọ̀nyí àti ti láti ti lọ́ọ́lọ́ yìí, á dá wọn mọ̀. Kí wá gan
lójúṣe wọn?
Lójúṣe wọn, àbí ṣé Ó kàn ṣe pé wọ́n jẹ balógun.
Kí ni ìdí tá a fi yàn wọ́n?
A mọ̀ wípé ara àwọn ohun tó darí ogun tó ṣáájú ogun, wọ́n ń jẹ ìyálóde, wọ́n ń jẹ kinní kan, wọ́n á ní ẹ kò má jẹ́ ó bàjẹ́ ti ilẹ̀ kinní kan.
Kì í ṣáà ṣe honorary title,
Àwọn oyè bẹ́yẹn bẹ́yẹn
Aṣáájú gbogbo ọmọ Yorùbá.
Wọ́n wà lóníranran, ṣùgbọ́n gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, okùn ejìnjìnjìn kó mọ̀ níbi tó Ó níbì kan tí okùn Ààrẹ Ọ̀nà Kakanfò Gùn wá.
Kó mọ̀ níbi tó ti gùn wá o. tó ti wá.
Kódà ó ní ìdí tá a fi ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò.
tá a fi ń gbé wọn sípò.
Ó ní ojúṣe tó ní láti ṣe.
Ó lójúṣe
Àgbà yìí sì wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́.
kórí ọmọ tuntun wọ́.
Òun lọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa la mọ̀ wípé bàbá sì mọ̀, ó níbì kan àti jẹ́, ó níbì kan tí wọ́n ti ń jáwé àkókò lé Ààrẹ Ọ̀nà Kakanfò lórí pé Ó lẹ́ni sí
Ó lẹ́ni tí ń jà. Ó lẹ́ni tó gbọ́dọ̀ fìyàn jẹ́. Ẹni tó gbọ́dọ̀ fìyàn jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, gbogbo wa la mọ̀ pé Aláàfin Ọ̀yọ́ ni. Ẹni tó bá wà lórí àlééfà gẹ́gẹ́ bí Aláàfin tìlú Ọ̀yọ́, òun ló ní ẹ̀tọ́ àtòrí ọ̀fẹ́ láti yan Ààrẹ Ọ̀nà Kakanfò wípé wá o, ìwọ ni aṣáájú ogun fún ilẹ̀ Yorùbá báyìí. Ààrẹ Ọ̀nà Kakanfò, gẹ́gẹ́ bí ìtàn kékeré táwa gbọ́, òun ni ó dàbí aṣáájú ogun àbí balógun fún gbogbo àwọn tí ń jagun ilẹ̀ Yorùbá.
Olórí ogun, bẹ́ẹ̀ ni.
Ó ní ẹ̀tọ́ láti ṣígun pé ó yá, nǹkan ń ṣẹlẹ̀ níbi báyìí, ẹja lọ, ká lọ kógun tì wọ́n, ká lé wọn dànù, ká pa gbogbo ẹ̀ rẹ́, ká tún gbogbo ẹ̀ ṣe. Ààrẹ Ọ̀nà Kakanfò ló wà nípò láti ṣerú nǹkan tá à ń wí. Gbogbo ìlú kọ̀ọ̀kan ló ní balógun o, gbogbo ìlú kọ̀ọ̀kan ló ní aṣáájú, gbogbo ìlú kọ̀ọ̀kan ló ní ẹni tó jẹ́ pé wọ́n máa ń ké pè Tí nǹkan bá fẹ́ dojúrú tó lè ṣàyà gbangba.
díje ogun fún wọn.
Tẹ́ ẹ bá wò dáadáa, ẹ rántí Ògèdèǹgbé Agbógungbòrò nílẹ̀ Ìjẹ̀ṣà, ẹ rántí Fábùnmi Ọ̀ráráládà àti Ìmẹ̀sí nípínlẹ̀ Èkìtì bákan náà, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ rántí kí lorúkọ tẹ̀gbá yìí, ẹ̀yìn Lísàbí Agbòǹgbò Àkàlà, ẹ rántí gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú bọ́n ṣe lágbára tó yìí, Ààrẹ Ọ̀nà Kakanfò sì wà ní ipò aṣáájú fún gbogbo wọn.
Tó jẹ́ wípé bí nǹkan ṣe ń lọ yìí, oore ọ̀fẹ́ wà fún pé ó yá, ẹ lọ dẹ́kun ẹ̀, Ẹ jẹ́ á lọ jagun kí gbogbo ẹ̀ lè yanjú.
Wọ́n mọ̀ jíyìn. Ó yá, ẹja ṣègùn. Tá a bá ní Torí ọ̀rọ̀ ló kómọkómọ rò wá o.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá tí ojú bá farabalẹ̀, Àrímú.
yóò rí mú. Bẹ́ẹ̀ ni.
Tá a bá fojú inú wò ó, tá a wọ́n ní kinní yìí, kàkàn mí, kàkàn mí, kàkàn mí, kàkàn mí, bá a bá ní òkè wá, ó lè kẹ́ni tó kàn wá.
Tí ó sì fi kàn wá o.
Òun la fi lérò wípé ó tọ́ láti bẹ̀nà wo, láti bẹ̀jú wo agbọn Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Torí tá a bá wo ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ní ìsìn ń rúgbó bọ̀, ó tiẹ̀ dàbí ẹni pé ó ti rúgbó dé.
Kò rúbọ mọ́.
Ó ti rúgbó dé.
Ó ti rú dé.
Torí gbogbo wa la gbọ́, kódà oyún inú àtàsẹ́ ìdífẹ́ lè mọ̀ nípa wípé lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí kò fararọ.
Ó mọ̀ pé nǹkan ò fara
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, òkè ọya ló ti ń ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ ààbò.
A máa ń fo àwọn ará òkè ọya ni, àwọn ará òkè ọya ni fúnra wọn náà ń ṣe nípa wọn. Ṣùgbọ́n bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti kàn wá gbọ̀n ó ti ṣẹ́wó mọ́ wa lára.
Ó ti dé sàlẹ̀ ọya báyìí o. Ó ti dé sàlẹ̀ Ọ̀ṣun o. Kì í sókè ọya nìkan mọ́ báyìí.
Tẹ́ ẹ bá gbàgbé, lẹ́nu lọ́ọ́lọ́ yìí nípínlẹ̀ Ọ̀yọ́, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní agbègbè ibẹ̀ ó lágbára púpọ̀.
Níjọba àbílẹ̀ Oríire.
Tá a bá gbàgbé, èyí ló fi jẹ́ wípé ó tiẹ̀ ti kúrò ní pé àwọn l'Ógbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kan náà tún ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, àbí?
Ó ti kúrò ní pé àwọn tó lágbára nìkan ló kọjú sí nìsín. Ó ti ń kọjú sáwọn tí ò tiẹ̀ lè já nǹkan kan àbí nígbà tó bá gbọ́mọ ọdún 2.
Irọ́ o. Ẹni tí ò rà gan, ẹni tí ò rà ń san báyìí o. Ó wà láàrin wọn.
Tán gbọ́mọ ọdún 2 lọ.
Ọmọ ọlọ́mọ tó wáyé ara jẹ́jẹ́ ǹjẹ́jẹ́.
Wọ́n gbé olùkọ́ lójú ketekete. Wọ́n ní ìbọn lápá tí ìbọn ò lápá tí kò sẹ́ni tó jẹ́ gbà kí wọ́n kọjú ìbọn sóhun.
Ah, Ta ni ó jẹ́ kánjú ẹ̀ sóhun?
Ní ketekete ojú báyìí ni wọ́n mú orí olùkọ́, wọ́n sì bẹ̀ dànù.
Láì ṣe adìyẹ.
Gbogbo àwọn nǹkan báyìí ó ti bẹ̀rẹ̀ sí mú omi inú wá, ó ti ń kọni lómi inú. Ó fẹ́ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ó máa wú jáde wípé ǹjẹ́ a sì ní àwọn aláṣẹ? Ǹjẹ́ a sì ní àwọn apàṣẹ? Ǹjẹ́ a sì ń di àṣà àti ìṣe wa mú gẹ́gẹ́ bí ìran Yorùbá?
Ṣé kò sí balógun mọ́ ni?
Ṣáà láwọn balógun mọ́ ni? Ṣáà láwọn èèyàn tí ń díjú ogun fún wa mọ́ ni?
Àwọn akíkanjú wa dà?
Ibo ni gbogbo àwọn akíkanjú wa, gbogbo àwọn ọlọ́dẹ wa, gbogbo àwọn jagunjagun wa?
Ibo ni wọ́n wà?
Ibo l'Ààrẹ Ọ̀nà Kakanfò wa wà?
Where are they?
Àwọn ìbéèrè wọ̀nyí ó dání. Mo sì mọ̀ wípé kì í ṣàwa nìkan là ń béèrè irú ìbéèrè báyìí. Ó ṣeé ṣe kí irú àwọn ìbéèrè yìí ó ti máa lọ lọ́kàn àwọn èèyàn.
Gbogbo èèyàn ni. Máa tawọ́ tasẹ̀ níkùn kálukú.
Lẹ́nu lọ́lọ́ yìí ló jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́balọ́ba ló bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ ní ìṣẹ̀lẹ̀ tó ti ẹ̀ṣẹ̀ láìpẹ́ yìí. Àwọn lọ́balọ́ba bòde, wọ́n sọ̀rọ̀ púpọ̀. Olúwo sọ̀rọ̀. Olúwo ní ẹ dákun, ẹ dábọ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí ààbò tó gbópọn Ó wà.
Kó wà.
Ó ní sẹ́mọ̀ pé bí wọ́n bá wọ̀lú kankan, ààfin ni wọ́n ti máa bẹ̀rẹ̀ o. Ààfin ni ọ̀wọ̀ ọ̀wù yìí ti máa fẹ́ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí Wọ́n kọ́kọ́ lọ sọ pé ọba ti dé sí Ọlọ́run, ẹ jẹ́ kí ààbò tó gbópọn wà.
Ọ̀dọ̀ ọba náà ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀.
Ìbéèrè wa ni pé ṣé kò sí àwọn tí ń díjú ogun ni tó bá mú lọ́ba lọ́ba?
Àìpẹ́ yìí la gbọ́ pé àwọn ọba tó lé lọ́gbọ̀n nípínlẹ̀ Kwara, wọ́n fààfin ńlẹ̀, wọ́n sá lọ.
Tó bá sọ pé ìwọ náà ní àwọn orí àdé nǹkan ọ̀rìn tó jẹ́ wípé lójú rẹ báyìí, lójú rẹ báyìí ní kú ń pojú gbà, lójú ló ń pojú gbà rẹ.
Ṣé o mọ̀ pé nǹkan tó burú jù ni pé kádédé wọlé bá kábíyèsí láàfin, kán wá bẹ̀rẹ̀ sí í sọ́ńgọ̀ orí ẹ̀.
Ọba fààfin lẹ̀ kọ́.
Gbọ́yà nínú mọ́tò yẹn gbọ́yà tó ní. Yorùbá sì ní orí àgbàre ó sàn jojú àgbàre lọ.
A sì ti gbọ́ lónìrànràn, wọ́n já àwọn oríṣiríṣi kábíyèsí gbé. Wọ́n ti ṣe oríṣiríṣi fáwọn ládéládé. Wọ́n ti fojú wọn rí àwọn oríṣiríṣi
Wọ́n ti fojú wọn ráre, wọ́n ti fojú wọn hàn èèmọ̀.
Tó dẹ̀ jẹ́ wípé tá a bá padà sí bó ṣe yẹ kí àṣà àti ìṣe kó rí, tá a bá padà sí bó ṣe yẹ ká, láìpẹ́ yìí náà ni wọ́n sọ wípé ó dàbí ẹni pé ó ti wá tó kí wọ́n fún àwọn ládéládé, àwọn orí adé, kí wọ́n fún wọn láṣẹ àti àǹfààní láti lè sọ wípé wọ́n pèsè ọ̀nà láti díjú ogun fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Sórí ọ̀gá ọlọ́pàá yanyan lórílẹ̀‐èdè, ó sọ̀rọ̀ kan ní ṣèjẹta àbánà ìjọ tí mo kàròyìn, ó dà pé Monday ni. Ó ní àdúrà lọ̀rọ̀ wa kàn. Ó ní ká lọ máa gbàdúrà. Ah, ó sọ ọ́ bóyá ìròyìn ta kà lánàá ni. Ó ní káwa ọmọ Nàìjíríà ká máa gbàdúrà lórí ọ̀rọ̀ ààbò ilẹ̀ yìí. Ó ní ká máa gbàdúrà. Tí odidi IG bá ti sọ pé àdúrà lọ̀rọ̀ wa kàn,
Tí wọ́n sọ pé ìbọn àti ọjà
táwọn sọ pé ó yẹ kó sọ pé ẹ má worry o, a máa yanjú gbogbo ẹ̀, a máa rí i pé gbogbo ẹ̀ ló dáwọ́ dúró, àlàáfíà máa jọba, ààbò máa wà.
àwa ṣe o.
Tó wá sọ pé continue praying concerning the security of this nation. Ẹ́ ó yẹ káwa náà mọ̀ pé àti wà ní iná ti wà lórí òrùlé báyìí, àwa gbọ́dọ̀ sùn.
Torí ẹ̀ la ṣe ní ká mú wá láàárọ̀ yìí wípé Ààrẹ Ọ̀nà Kakanfò wa gẹ́gẹ́ bí balógun tá a gbójúlé nílẹ̀ Yorùbá, kí ni ojúṣe wọn gangan gan, kí lẹ̀tọ́ wọn, kí lè rèdí tí wọ́n fi wà nípò ọ̀hún fún wa?
gẹ́gẹ́ bí alábòójútó ààbò ilẹ̀ Yorùbá. Àbí?
Òun la máa yẹ̀wò láàárọ̀ yìí o. Lásìkò bá tó láìpẹ́ láì jìnnà, á gbé àlejò wa wọlé, á sì jọ fọ̀rọ̀ jomi tó rọ ọ̀rọ̀. Àwọn ni wọ́n mọ bọ́n ṣe lè yànnàná ẹ̀ láti lẹ̀ títí dópin, tẹ̀yìn ara ilé ó sì láǹfààní láti bá wa dá sí i. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ gbàgbọ́ wípé láàárọ̀ yìí á fún yín láwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀ àti nǹkan tó yẹ kẹ́ ẹ gbọ́. À ń bọ̀, ẹja lọ sílé agbára. Tá a bá ti padà dé, ó ṣeé ṣe kálejò wa kó darapọ̀ mọ́ wa lórí ètò.
Melody 107.7 FM. Máyì kúrò ńbẹ̀.
Wá wo Jésù lójú iṣẹ́, ó máa ṣiṣẹ́ agbára nípasẹ̀ wòlíì Sámójó bàbá orí òkè o.
Ẹ̀rọ wìtìwìtì ò tó yá lórí òkè ogun àṣejì rẹ̀ ń bàdàn. Nínú òru àṣírí pẹ̀lú crossover tóṣù karùn-ún rẹ kọjá sóṣù ká. Wòlíì náà fi ọ̀rọ̀ rẹ̀ sí rẹ̀ fún ìtúsílẹ̀. Bóòlù àwọn ogun pẹ̀lú ọ̀nà àbáyọjá sí gbangba ogun. Prọfẹ̀sì Sàmùjọ Adébáyọ̀ Bàbá Authority. Àkórí òru àṣírí pẹ̀lú crossover tóṣù yìí. Book of Remembrance. Ìwé ìrántí. Àkọ́kọ́ rẹ̀ rẹ̀ o. Jésù Olúwa wá fẹ́ tírítì fáìlì àdúrà tiẹ̀ náà. Ẹ̀mí àwọn wòlíì ṣe tó fẹ́ gba lójú àwọn tó yẹ kó ràn án lọ́wọ́. Àlérí ògo tó ti gbọ́ lọ́jọ́ tó pẹ́. A fẹ́ mú wọn wá sí ìmúṣẹ. Látọjọ́ Friday 29, Saturday 30 àti Sunday 31st of May. Wákàtí àdúrà 9 láàárọ̀ pẹ̀lú 9 àṣálẹ́ lójoojúmọ́. Ọ̀pọ̀ wòlíì májẹ̀mú àtàwọn olórin ẹ̀mí ló ń bọ̀. Nígbà tí wòlíì Sáàmùjú Adébáyọ̀ Authority wọ́n máa sọ̀rọ̀ àṣẹ láti Ìbàdàn tàbí ìpínlẹ̀ Ọ̀ṣun. Àṣejìrẹ́ ni ẹ máa bọ̀. Opposite Coca-Cola. Orí òkè ògo lẹ́dẹ̀ yẹn. Kó o tó rí kọjá sóṣù kẹfà. Àṣírí ogun tó ń jà ó máa tú. Olórí àtolùrànlọ́wọ́ máa rántí tiẹ̀ náà.
Melody 107.7 FM. Máyì kúrò ńbẹ̀.
Ará ilé rọ̀nà mo pé wé kàn dé o.
Àtótó arére ìwé ìròyìn Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàrọ̀ òjíire tọ̀sẹ̀ yìí tó ti jáde kàṣà gbòà. Wàhálà dé, èyí làṣírí báwọn bandits ṣe wọ ìlú Ògbómọ̀ṣọ́ gan. Wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ rẹpẹtẹ kó lọ ibi tí wọ́n fara pamọ́ sí rèé. Ayé o, Tọ́pẹ́ Àlàbí tú àṣírí bí wọ́n ṣe fẹ́ dẹ́mi rẹ̀ légbodò àtolórí ẹ̀mí tó wà nídìí ọ̀rọ̀. Ìjáde Ṣẹ̀fí Àlàó tú àṣírí tẹ́nìkan ò gbọ́ rí nípa Òbésèré. Bẹ́ẹ̀ ló pàṣẹ kí wọ́n yọ kúrò lẹ́gbẹ́ wọn. Kàyéfì, inú ilé jẹnẹrétọ̀ ni wòlíì gbajúmọ̀ kan ti ń kóná fáwọn ọmọ ìjọ rẹ̀ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ló tún fún wọn lóyún. Ó ń rúgbó bọ̀. Àwọn ọlọ́pàá fẹ́ máa kó àwọn afọbajẹ látàrí bí wọ́n ṣe fẹ́ da ìlú Ìkìrun rú torí ipò ọba Ìkìrun tuntun. Àṣírí tú. Ọkọ bàrí ti dé olórin Islam tú àṣírí tó da ìgbéyàwó wọn rú àti ipa tí màláìka kó nínú ọ̀rọ̀ yìí. Nǹkan ńlá àsọtẹ́lẹ̀ tí Naomi ìyàwó Ọ̀ní tẹ́lẹ̀ sọ ti ń ṣe o. Ẹgbẹ́ ohun tó ṣẹlẹ̀ gan-an. Ó ṣẹlẹ̀, àwọn ọba Òkè Ògùn yọ sẹ́yìn nípò alága wọn. Kí nìdí tí wọ́n fi yẹ àga ń bàbá nídìí? Gbogbo rẹ̀ lẹ́kẹ̀ gbádùn nínú ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tọ̀sẹ̀ yìí. Ó ti wà káàkiri gbogbo fẹ́ńdọ̀. 400 náírà péré ni. Bèrè fún tiẹ̀ o.
Melody FM 107.7.
Stay cool with Melody.
More music
Mo bójú wáyé o, ayé ṣá málámálá, mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀, mo ní ẹ̀ẹ́rẹ́. Kíni dé sí Yorùbá o, ọmọ aláyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yéyéyé yéyéyé, àwa máa ṣe ọ̀rọ̀ là ń fẹ́. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń tira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n fẹ́ fi fáláre, wọ́n gbàre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polówó wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́ tó gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí dé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀tá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wádé ní à ń fọwọ́ bí sẹ́yìn o. Yóò Yorùbá yóyóyó bí iná alẹ́, Yorùbá rúrúrú bí mi òkun, Yorùbá bàbá bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn ní bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gbé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá tó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀
Melody 107.7 FM, má yí kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ padà. Tó bá jẹ́ wípé ẹ̀yin ṣẹ̀ ń pọ̀ mọ́ wa ní ìkànnì Melody 107.7 FM náà lẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ lórí ètò tá a pè ní Láwùjọ Wa. A máa sọ fún yín pé tá a bá ti sọ pé láwùjọ wa, ẹ jẹ́ láti máa bá wa sọ pé kárí ayé, nítorí wípé gbogbo èèyàn pátápátá ló láǹfààní láti gbọ́ ètò yìí, láti fi ọgbọ́n bá wa da òdòwò pọ̀ lórí ètò yìí, ká lè fọgbọ́n ọlọ́gbọ́n fi ṣọgbọ́n fún ìtẹ̀síwájú ìran Yorùbá àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. A sọ fún yín lẹ́ẹ̀kan wípé àlejò wa ò ní pẹ́ darapọ̀ mọ́ wa, bẹ́ẹ̀ ni wọ́n ti darapọ̀ mọ́ wa nínú ilé agodo wa láàárọ̀ tòní. Ẹ kú ojúmọ́, àlejò wa.
Ẹ káàárọ̀ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwa olùgbé ìpínlẹ̀ Èkó tá a wà yìí. Sálàáfíà la wà, ara ò lè bí o. Gbogbo àwọn ìlú kọ̀ọ̀kan tí ìpínlẹ̀ Èkó sì bá pààlà àti ìpínlẹ̀, àkíwá o wípé a kú ojúmọ́ rẹ o tí mẹ́mọ́, a kú ojúmọ́ rẹ tí máfè, a kú ojúmọ́ rẹ tí mọ́mọ́ ní gèlègèlè. Orílẹ̀-èdè Nàìjíríà kò ní dàrú.
Ṣe Èdùmàrè.
Àṣẹ o.
Ó dá mi lójú pé ohun tí ẹ gbọ́ yìí kò ń ṣàjòjì létí yín, ṣùgbọ́n fún àǹfààní àwọn kan tó fẹ́ dàbí ẹni wípé wọ́n lè mọ̀ wò pé ṣé mo gbọ́ dáadáa àbí kó jẹ́ pé wọ́n gbọ́ fún ìgbà àkọ́kọ́ sóní sóǹkan òun gangan ni wọ́n nífẹ̀ẹ́ lòmíì ṣe ọba àwọn àjàlá.
Ẹ ti mọ̀ ọ́n. Wọ́n ń gbọ́ fúngbà àkọ́kọ́, àbí tóun ní àbóhùn kọ́. Ẹja ńlá ni wọ́n wá gbé láàárọ̀.
Ṣùgbọ́n ẹ bá dárúkọ yín fáwọn aráàlú.
Ẹja ńlá ni wọ́n wá gbé.
Níyì Ògúnníran lórúkọ mi. Mo jẹ́ gbédègbẹ́yọ̀. Mo jẹ́ olùgbaninímọ̀ràn nípa ilé àti ààtò ìlú. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ òun náà ni mo jẹ́ onímọ̀ tó dájú nípa ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà.
Lórí ọ̀rọ̀ ìfẹ́ ńkọ́?
Wọ́n ti sọ náà, òun náà sọ sí kejì.
Ilé náà sọ, ilé yàtọ̀ sífẹ̀ẹ́.
Dákun o.
Ilé yàtọ̀ sífẹ̀ẹ́ lábẹ́ òrùlé.
Iṣẹ́ tá a fi rán igun náà ní kò jẹ́ bọ́.
Kò sì lè pagún.
Kò lè pa o.
Tó à ń sọ̀rọ̀ lórí ohun tó jẹ́ ojúṣe ẹni tá a pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n fún àǹfààní àwọn tí wọ́n ń gbọ́ wa, tí toró ṣeéṣe kẹ́lòmíì jẹ́ tẹ̀tẹ̀ mọ́ ń gbọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò gan fún ìgbà àkọ́kọ́ kọ́ mọ́ gbọ́ orí. Kí ni oyè tá à ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò? Bó o gan lóye yìí ṣe ṣẹ̀ wá?
Ní kúkúrú èdè, gẹ́gẹ́ bí mo ti kí àwọn ará ilé ṣáájú, ẹ já lọ ọbẹ̀. À ń bábá mọ́nímọ́ní mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, eégún Ní gbowó bodè.
ní gbowó bodè.
Ìrìn àjò àti béèrè àtọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kì í ṣe ń tọ́ lọ jìnnà. Ilẹ̀ Yorùbá pọ́nbélé, ibẹ̀ gangan nìkan ní gbogbo àgbálá ayé lẹ́tí lè rí oyè kan péré tí wọ́n ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò tá à ń sọ ń pa rẹ̀ yìí, èké ló dáyé o. Lásà dápòmù nígbà tí àárín Aláàfin gún, nígbà tí àárín Aláàfin àtọ́ni tó gún déédé, táwọn ọmọ orí ẹ̀rọ ayélujára tí wọ́n àti ìyàbò wọ́n, kò sẹ́ńtọ́ mọ̀ o, kò sẹ́ńtọ́ sì lè jiyàn rẹ̀ dùnní. Ẹ̀ sì lè gbọ́ pẹ̀kẹ́ lórí ẹ̀ pé Aláàfin Kìnìún Òkè Akẹ̀sán pé òun kọ́ òun ní ń fi Aláàfin jẹ àbí ní ń fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ. Dùnní nílẹ̀ Yorùbá, ọ̀hà Aláàfin nìkan ìlà kó gbogbo agbára lé lọ́wọ́ o láti fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ.
Láti fi jẹ.
Ààrẹ Ọ̀nà Kakanfò tá à ń sọ nípa rẹ̀ yìí, ẹ má jẹ́ á gbàgbé, láàrin àwọn ọmọ Aláàfin ẹlẹ́njẹ́ ń pè ní Ọ̀rànyàn wà. Ọ̀rànmíyàn, wọ́n pa àwọn èrò kan jẹ lóde Ọ̀rànyàn. Ṣùgbọ́n láàrin gbogbo àwọn ọmọ Aláàfin mẹ́sàn-án ó ní gbogbo wọn jẹ́ o. Tẹ́ ẹ bá sì rí gbogbo wọn, Gbogbo wọn ní á dúró ní á sì di agbègbè kọ̀ọ̀kan èyí ohun tí ọba aláyé tó fún wọn ní á dì mú. Ààrẹ Ọ̀nà Kakanfò òun ló jẹ́ olórí jagunjagun nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan. Ẹ mú sì jẹ́ àgbàgbé ká lọ ní kúkúrú èdè lọ bí kíni agbára àti àṣẹ tí ń bẹ lẹ́nu Ààrẹ Ọ̀nà Kakanfò. Gẹ́gẹ́ bí ìtàn ṣe fi lélẹ̀, ó ní pé bí Ààrẹ Ọ̀nà Kakanfò ọjọ́ tó bá jẹ̀dá lọ sójú ogun, dandan ni kó ṣẹ́gun o. Ọ̀pọ̀lọpọ̀ là ń fojú Ààrẹ Ọ̀nà Kakanfò là fi ń wò pé ó dákẹ́, kò sọ̀rọ̀.
Kò sọ nǹkan kan.
Ṣùgbọ́n bá bá tẹ̀lé ìrìn àjò àti ìlànà àti àṣẹ tí ń bẹ lórí oyè yìí, yóò máa sígun, yóò máa sígun, yóò máa sígun. Inú ìwádìí ntọ́síjì ó máa sígun kò ju ṣùgbọ́n kan lọ. Kẹ́nẹ́ kan lọ́bàjá ò jẹ́ o, apẹ́ ẹ̀gbọ́n ju tán lọ ní o. Etí bẹ́ẹ̀ ni pé Ààrẹ Ọ̀nà Kakanfò ọgbọ́n lóògùn kankan kó má ṣẹ́gun. Ó di dandan fárí Ọ̀nà Kakanfò láti ṣẹ́gun. Ó wá ṣeéṣe o, bí mo ti sọ lẹ́ẹ̀kan o, pé kẹ́nẹ́ kan bàjẹ́ ò jẹ́ o, apẹ́ ẹ̀gùn ju tán lọ ní o. Bóyá ọgbọ́n náà wà ní àwọn ọ̀rẹ́ Ọ̀nà Kakanfò ní wá ń lò tó fi dàbí ìgbà pé wọ́n ń sígun, wọ́n ń sígun. Èkejì ẹ̀wẹ̀, ẹni tó bá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, wọn èé lò bá o. Bẹ́ẹ̀ ni ọlọ́wọ́n nǹkan alẹ́ wa màá mẹ́nuró láwọn abìkan, màá sọ délẹ̀ láwọn abìkan. Ó láwọn tí ilẹ̀ Yorùbá gan yàn láàyò tí wọ́n sì gbà pé Ààrẹ Ọ̀nà Kakanfò nítorí ọmọ lò ní, nítorí pé ọgbọ́n ló bá lọ́wọ́n tí Ààrẹ Ọ̀nà Kakanfò gbọ́dọ̀ lò ó ní ọ̀pá. Kì í sọ ọ̀pá òwú dùn ó, ọ̀pá tó nítumọ̀
Kéde tí wọ́n kàn sán lẹ́ẹ̀kẹ́.
Kì í ṣe ọ̀pá àṣẹ ìṣakọ.
Nǹkan o.
Ọ̀pá fàájì.
Kì í ṣe sakọ mẹ́ndẹ̀d.
Kì í sọ̀pá afẹ́ ṣe márèjì alọ́ rọ̀pá lọ́jà o.
Wọ́n wá ya èrè sí lára.
Ọ̀pọ̀ ìjà àjọ pamọ́ wọn.
Tó ní ìtumọ̀ lára ntí lára ìlànà àti òfin tó dé Ààrẹ Ọ̀nà Kakanfò. Èkejì, bàǹtẹ́. Bàǹtẹ́ ìwà pérésì ó sì lè ń tọ́ yẹ ọ jẹ́ tí wọ́n fi awọ ẹranko kan ṣe tí ì ní sọ, torí mo sọ fún yín pé ì ń sọ àwọn abẹ́bì kan, ì ní sọ àwọn abì kan.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé Pé mò ń fi orírun agbára ẹ̀ńtọ́jà rẹ̀ Ọ̀nà Kakanfò kó má dàbí gbà pé mò ń fi hàn.
Kó má dàbí expo.
Bàǹtẹ́ yẹn gbọ́dọ̀ jẹ́ awọ ẹranko kan. Ẹ̀kẹta, ó ní tí a pè ní adé. Adé wọn ń pè ní adé àlà, kìí sadé táwọn ọba aláyé ń dé ọ sọ̀tọ̀ọ̀tọ̀. Adé àlà ni wọ́n ń pè é. Tàbí fìlà kan, fìlà ọ̀hún wọ́n ń pè ní òjijìkò. Òjijìkò ló kọ́ fìlà lẹ́ẹ̀fì mọ̀ pé kìí ṣe fìlà kan lásán. Lẹ́sì fi rí i pé ẹ lè rí kárí Ọ̀nà Kakanfò kó ní òṣèré ilẹ̀, yálà inú ilé àbí tó bá ròde. Belenja awo ẹ̀gbẹ́ kan àní sáì mẹ́nuba àwọn arìnrìn àjò tó ń rìn mọ́ ìrìn àjò àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tọ́pọ̀lọpọ̀ wá fi ń wò pé wọn ò gbéra, wọn ò ṣe ń tọ́yẹ wọn ò ṣe. Èèyàn ò rò bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni o.
Ẹjẹ́ àwòṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀ lápò ọ̀dọ̀ wa ń bí. Ẹbí ìpínlẹ̀ márùn-ún àbí mẹ́fà parapọ̀ là ń pè ní South West. Alẹ́pínlẹ̀ Ọ̀ṣun, alẹ́kìtì, alóńdó, alọ́yọ̀ọ́, alẹ́kọ̀ọ́, alẹ́pínlẹ̀ Ògùn.
Bẹ́ẹ̀ni.
Ìpínlẹ̀ mẹ́fà ìfà ìlú parapọ̀.
Tí ń jẹ́
Ẹnu rẹ̀ ń jọ́ sí ìrìn àjò Àmọ̀tẹ́kùn lọ́yọjú. Ṣùgbọ́n má wàá jẹ́ àgbàgbé o. Ayé ló dayé ọ̀làjú là ń fojú egbò tẹ́lẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Kò lọ́wọ́ òṣèlú nú o bí wọ́n bá yàn Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́lẹ̀ o. Kò Lọ́wọ́ pé owó ní ń bẹ lọ́wọ́ rẹ o láì fẹ́ fi jàre Ọ̀nà Kakanfò.
Fẹ́ fi jẹ ààrẹ.
Báwo gan ló ṣe wá yan Ààrẹ Ọ̀nà Kakanfò?
Àkọ́kọ́ ni gbogbo ilẹ̀ tó parapọ̀ tí ń jẹ́lẹ̀ Yorùbá, kò síbikíbi táàrẹ̀ Ọ̀nà Kakanfò ti lè wá nínú gbogbo ilẹ̀ tó jẹ́lẹ̀ Yorùbá.
Ìyẹn ni pé kì í ṣe oyè ìdílé.
Kìí ṣe oyè ìdílé o.
Ìdílé.
Ẹ̀kọ́ ni.
Kìí ṣe oyè ìdílé. Bẹ́ẹ̀ bá wọn ti ń bẹ lórí àpèrè lónìí, Ibà Gani Adams, àá ọmọ ìpínlẹ̀ Ondo ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ilé fi mọ̀ pé wọ́n ní ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ̀ bí mo ti sọ lẹ́ẹ̀kan, yóò ní tí wọ́n béèrè lọ́rẹ́ pé bò ní a ti rìn, ibo ni a yà sí, ibo ni a yà sí.
Ta ló yà á mú?
Ẹ má jẹ́ àgbàgbé o, ìlú Ìwòyè ẹni á ti bí kòkòrò gẹ́gẹ́ o. Ìwòyè ń bẹ ní ìjọba àbílẹ̀ Yewa, Yewa constituency nípínlẹ̀ Ògùn ní Yewa wà o. Ibẹ̀ ní kòkòrò gẹ́gẹ́ ti wá o. Ẹ má sì gbàgbé pálàáfin nìkan lẹ́yìn Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ já wo distance tí wọ́n kọ́fà láti dẹ́rù Ìwòyè nípínlẹ̀ Ògùn.
Ọmọ Ògùn kan l'Abíọ́lá.
Ọ̀yá Tọ́pẹ́.
Wọ́jà.
Ọ̀yá Tọ́pẹ́ ọmọ ìlú ìkan náà ni, Ìwòyè ló náà. Inú àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tó jíjẹ lọ́yá Tọ́pẹ́ wà o. Ọmọ Ìwòyè kan náà ni nípínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ Ọ̀yábí wá látàjàṣẹ́. Àwọn wo làjàṣẹ́? Kì í sáwọn tá a mú létí típínlẹ̀ Èkó tá a jọ mú létí ra wa, àbáwọn gan-an ń pè lẹ́kọ̀ọ́. Àwọn Àjàṣẹ́ nù. Ẹ wo bí a ti lọ mú ngbà náà o. Gbogbo ìgbà tá à ń sọ yìí, ààbò mẹ́hẹ̀ o. Àwọn èèyàn ń finá òṣùpá sùn mọ́jú o.
Wọ́n nà káì.
Èèyàn lè sùn síta gbangba.
Wọ́n fàgánrán dì í tilẹ̀kùn wọn jẹ́jẹ́ o.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ nìràwọ̀ òru ó tó sùn tílẹ̀ ó fi mọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Fóònù lẹ́ẹ̀ni cháàjì ń bẹ̀ o.
Àbí láìsí sólà.
Ẹ jẹ́ wá lọ wo àwọn ìrìn àjò yìí, àwọn ibi tí a ti ń lọ mú àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tí ń jẹ yìí. Ààrẹ Ọ̀nà Kakanfò là ń sọ ń pa rẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn tọ́yábí jẹ, Adé ìtajà o láti Jàbàtà. Jàbàtà ń bẹ lókè Ògùn, ní Òkè Ògùn nípínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni.
Olèlù tí wọ́n ń pè ní Jàbàtà wà. Àfànjá ńlọrin.
Bẹ́ẹ̀ ni.
Tóyè jẹ Ògbómọ̀ṣọ́. Ẹdún ńkọ́? Ẹdún agbórí igi rétérété àtètèjì tó nílẹ̀ gbálẹ̀ ọ̀kànbà bí èjì lọ́wọ́ létọ̀ mi relú ọmọ. Òun wá láti Gbógun.
Gbóngbógun wà.
Gbógun bẹ́ẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ òun náà ní Ládòkè Akíntọ́lá jẹ.
Akíntọ́lá.
Ojú aburúmọ̀kù ńkọ́ láti ìlú Ògbómọ̀ṣọ́. Ládòkè Akíntọ́lá láti ìlú Ògbómọ̀ṣọ́. MKO Abíọ́lá Basọ̀run Káṣì.
Máa wò ó.
Ìpínlẹ̀ Ògùn.
Lẹ́yìn rẹ̀ làwọn ń bí àwa yìí. Ibà Gani Adams.
Gani.
Ó fi àpé Ààrẹ Ọ̀nà Kakanfò tó ti jẹ nílẹ̀ Yorùbá wọ́n jẹ́ 16. Inú 16, ẹ wo gbogbo agbègbè tí mò ń dákọ: Ìlọrin bẹ́ńbẹ́, Jàbàtà bẹ́ńbẹ́, Àjàṣẹ́ bẹ́ńbẹ́, Oǹdó bẹ́ńbẹ́,
Ògùn.
Ìpínlẹ̀ Ògùn bẹ́ńbẹ́.
Èkó.
Gbogbo ìgbà tá à ń sọ yìí, àgbọ̀n mi sí omi òtó, kò sí ìlàhílò kankan.
Àgbọ́yé ń bẹ.
Ṣùgbọ́n bàbá bira wa léèrè, tá a sì gbéra wa délẹ̀, sáà ní bira wa pé sọ́wọ́ òṣèlú ṣé ò nínú oyè jíjẹ gan mọ́ nílẹ̀ káàárọ̀ òjì rẹ̀, nílẹ̀ Yorùbá àbí ní orílẹ̀-èdè Nàìjíríà at large, ṣé ọ̀lọ́wọ́ òṣèlú nú?
Ká tó mẹ́nu bà ọwọ́ òṣèlú àti ọwọ́jà òṣèlú nínú bóyá yíyan ọba àbí kan, torí mo rántí ìtàn nínú yíyan àti
Ààrẹ Ọ̀nà Kakanfò, àbọ̀bà là ń lọ.
Ààrẹ Ọ̀nà Kakanfò ni o.
ọba àti Ààrẹ Ọ̀nà Kakanfò. Torí mo rántí ìtàn kan gidi tó jẹ́ wípé nínú yíyàn yẹn, ọwọ́ òṣèlú dúró digbí níbẹ̀, tó sì jẹ́ wípé a mọ̀ báwọn kìíní ṣe ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ní tẹ́lẹ̀ yẹn, tí wọ́n bá fẹ́ yan Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ ti sọ wípé Aláàfin ló láṣẹ láti yan Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣé wọ́n ń pe ìgbìmọ̀ bíi tí wọ́n ṣe ń pè láti jẹ ọba, bíi tàwọn afọbajẹ, àwọn gbogbo yẹn, ṣé wọ́n máa ń pè wọ́n jókòó láti yan Ààrẹ Ọ̀nà Kakanfò?
Kán tó yàn án.
Ká mọ́ rí ní Pọ́ọ̀lù wí.
Bẹ́ẹ̀ni.
Ajura wa lọ.
Tìjàkadì kọ́.
Tìjàkadì kọ́. Agbára tí ń bẹ lọ́wọ́ Aláàfin ò kéré nú ayé. Bọ́ bá wù Aláàfin tí ń yàrá Ọ̀nà Kakanfò, kó pé èèyàn sí, bọ́ bá wù Kọ́dá yàn án.
Kọ́dá yàn án.
Gbogbo agbára ẹni bẹ́ẹ̀ ṣé mo dáhùn?
ń bẹ lọ́wọ́ rẹ̀.
Àgbọ́yé. Ẹ tá a bá wá wo Ààrẹ Ọ̀nà Kakanfò àti ọba, ká gbé wọn sẹ́gbẹ̀kẹ́gbẹ̀, kí ni ìyàtọ̀ tó wà láàrin ipò Ààrẹ Ọ̀nà Kakanfò àti ti ọba?
Àwọn méjèèjì. Àti ipò ọba.
Torí a máa ń sọ pé ọba lolórí ìlú, ọba láláṣẹ ìlú. Kí ni kì í sí òfẹ́ mọ́?
A lọ ọbẹ̀, kò jọra wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà lọ̀rọ̀. Ó kàn jẹ́ pé ńgbà míì a máa rò pé ìtàkùn tó sogbá Ló ṣàgbè ló ṣe légédé.
ló ṣàgbè.
Irọ́ o, ọ sọ̀tọ̀ọ̀tọ̀, èyí tí ń so bàrà sọ̀tọ̀ọ̀tọ̀. Aláṣẹ èkejì òòṣà ní gbogbo ọba aláyé tó sì mọ ìtumọ̀ jurisdictions, èyí ò ní pé ibi tágbára rẹ̀ mọ àti ibi tó ń gangan dé, tó sì mọ alágbára ni ní territory rẹ̀, ní gbogbo agbègbè rẹ̀ alágbára ni.
Tó dé.
Arapọ̀ ọba nù. Èkejì ẹ̀wẹ̀, inú agbára tọba tó fi ti ju ti Ààrẹ Ọ̀nà Kakanfò lọ, tá a bá ṣe ìgbéléwọ̀n, à ń sọ̀rọ̀ nípa ọba Aláàfin àti Ààrẹ Ọ̀nà Kakanfò. Tá a bá ní a generalize ló jẹ́ ń sọ pé territory, ó fi hàn pé ibi tí territory Aláàfin dé, ó kó fà pé ó lágbára láti lọ mú Ààrẹ Ọ̀nà Kakanfò níbikíbi. Ó fi hàn pé ó ní agbára ju Ààrẹ Ọ̀nà Kakanfò lọ nítorí pé òun ní fi ń jẹ. Bẹ́ẹ̀ ni ó sì jẹ́ olórí ogun fún agbègbè àti ibi tí ọba yẹn tó wọ́jà rẹ̀ dé. Kò jọra wọn o.
Kọjọ kọjọ.
Ẹ ti yànnà náà ẹ̀ bá wọn. Ká wá wọnú òde òní, àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò wa tá à ń jẹ lásìkò yìí, ká wọnú wọn torí bámọdé ò bá bá tán yóò bá àrọ́bá.
Tá à ń jẹ lásìkò yìí. Yóò bá àrọ́bá o.
Díẹ̀ nínú àwọn ìjà àti àwọn ogun tí àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́lẹ̀ wọ̀nyí àná tí wọ́n gbé ṣe kò ṣókùnkùn sọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n ní ìsìn tá à ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò yìí, ṣé epo ò ti fọ́ mọ́ Yorùbá yìí?
Àbánútàn. Ṣó dàbí ti tẹ́lẹ̀? Sójúṣe tán ń ṣe tẹ́lẹ̀, ṣé wọ́n sì ń ṣe báyìí?
A lọ ọbẹ̀, a sì kọ̀pá bọ́ọ̀lù dáadáa nítorí pé àwọn bàbá mọ́nímọ́nímọ́ní wọ́n lẹ́yìn tí ọba jó bàtà ń wájú ọba, èjìká rẹ̀ gbọ́dọ̀ gbọ́lù, etí rẹ̀ sì gbọ́ lọ àti wá. Ìrìn àjò tí ń bẹ ńlẹ̀ yìí ò le.
Ẹ ṣáà o.
Ká tó sòòṣà, à ń sòòṣà ńlẹ̀ yìí. Ẹ má gbàgbé pé ó lójú ìlú, ó lójú ilẹ̀, ó lójú agbègbè tí ò ní àwọn olóyè kan nínú ìlú ntẹ́lẹ̀ tá a lè pè ní balógun, tá a lè pè ní ààrẹ àgò, tá a lè pè ní apènà, tá a lè pè ní jọgun, tá a lè pè ní olúọdẹ, tá a lè pè ní olúwawo, tá a lè pè ní àràbáwo, tá a lè pè ní abọrẹ̀, tá a lè pè ní olórí ọ̀dọ́.
Àwòrò ń bẹ ń bẹ.
Àwòrán ń bẹ ń bẹ.
Pátápátá.
Kẹ́ni kò tí gbogbo wọn wà, bàbá ṣàgbéléwọ̀n rẹ̀ nínú ìtumọ̀ rẹ̀, orí ààbò ni a wà. Èyí ò ní pé kó tó kan ìrìn àjò Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ọ̀nà náà.
Ọ̀nà náà, ọ̀nà náà ó jura wọn lọ. Ó fi hàn pé àwọn kan lákọ̀ọ́kọ́ kàn, àwọn kan lọ́ba èèyàn oníbẹ̀ lórí àpèrè tí ń ṣàkóso ìlú rẹ̀. Ẹ wá dúró ìlú tí ń bẹ lábẹ́ Ọ̀yọ́ ni, tí ń bẹ lábẹ́ Aláàfin, tí fi dípò nìkan ní wá ń fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ. Ẹ wá wá dúró ìlú kọ̀ọ̀kan táwọn Ọ̀nà Kakanfò ọkọ̀fà, ẹ wá wá dúró ìlú náà, gbogbo ibẹ̀ náà ni wọ́n ti ní balógun. Bí wọn ò ní balógun, wọn làkọ̀gun. Bí wọn làkọ̀gun, wọn lárí àgò. Bí wọn lárí àgò, wọn làpè náà.
Wọ́n pè nà.
Ẹ jẹ́ lọ wò ìrìn àjò yẹn o kó tó di pé yọ kàn Ọ̀nà Kakanfò. Ó fi hàn pé ìrìn àjò yìí bẹ̀rẹ̀ látọ̀dọ̀ èmi àti yín. Ojúlọ alákàn fi sọ́rí. Má jẹ́ wọn pa ọ́, má jẹ́ mi ọ́ bọ́. A ti rìnrìn àjò rí nílẹ̀ yìí nígbà téèyàn kéré, tá a máa ti ń jẹ́ gbọ́mọgbọ́mọ, tá a máa ti ń jẹ́ Boko Haram, tá a máa ti ń jẹ́ bandit.
Oríṣiríṣi ìṣọ́ra.
Àti lóko, àwọn èèyàn wá ń jiyàn lóko, àwọn èèyàn wá ń sọ àgbàdo jẹ lóko.
A lè rìn wákàtí 4 nínú igbó.
Tí inú igbó kìjì.
Tí ò ní
Oko ti di room, ó ti di room and parlour fún wọn. Wọ́n lọ, wọ́n bọ̀, wọ́n lọ, wọ́n bọ̀, wọ́n mu omi odò, omi odò náà wọ́n tún lọ pọn lálẹ́ tí wọ́n bá toko dé.
Níbo lẹ sùn?
Tí wọ́n sì pàdé nǹkan kan tipẹ́tipẹ́. Ìsìn ni àwọn tí wọ́n ẹ̀ tí ẹ má gbàgbé o, ara tó di orílẹ̀-èdè Nàìjíríà mú òun náà ni pé kọ̀sẹ́lẹ́yàmẹ́yà o. Ọpẹ́ tìlú yìí tágbègbè yìí Ní ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tí mò ń sọ ń pa rẹ̀ yìí tí wọ́n ti wà accommodating gan o. Wọ́n kó yàn mọ́ra gan o. Ẹ màtìgbà tí gàá Fúlàní ti ń bẹ nínú àwọn oko káàkiri tí wọ́n fún wàrà tí wọ́n ń ṣe màálù wọn tí ò sí wàhálà, àbí?
Nínú gbogbo àwọn
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá, ọ̀gá, ikú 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 ń bọ̀ láàlà, ikú ń bọ̀ láàlà, ọ̀gá, ọ̀gá, ikú ń bọ̀ láàlà, ọ̀gá, ọ̀gá, ikú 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 ń bọ̀ láàlà. Ẹ jẹ́ lọ wò àtìgbà tá a ti jọ ń gbé pọ̀ tó fi di pa àtọlọrẹ́ tẹ̀
Sì di bá a ṣe ń sọ
tí a fi ń fáwọn ọmọ wa lóyún.
Ọmọ ẹlẹ́dẹ̀ wá wọ gbà.
Tí a ń fáwọn ọmọ wa lóyún.
Ìran ti wọnú egun.
Wọ́n fọmọ wa lóyún tán, à ń béèrè ẹrù ilé àná.
Àṣà ọ̀nà.
Ẹgbẹ̀rún ilé àná, ẹ̀hẹ́n, kí lè wá expect?
Èsókè ti wọra.
Ẹni pé ikú ò ní máa bọ̀ láàlà.
Èsókè ti wọra.
Bọ̀ láàlà. Ẹ wá já lọ wò ó látọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ balógun gbogbo ẹ̀ mọ́ra wọn kó tó wá dórí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò sí ọ lójú ogun láì ṣẹ́gun. Ẹ wá já ṣàgbéléwọ̀n arú ogun yìí tí ń bẹ ńlẹ̀ yìí àti irú ń tà ńlá kọjá yìí. Sójú kan ní Ààrẹ Ọ̀nà Kakanfò ti jagun. Ó fi hàn pé lóòótọ́ bí wọ́n ti ń lọ nígbà náà lọ́n tí wọ́n lọ lóṣùpá 6, òṣùpá 8 tí wọn ò ní darí dé. Bọ́ bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ń tọrọ àwọn ará àbí ọgbà kárẹ̀ ẹ̀ka náà Kakanfò kọ́ náà jáde tọrọ fi hàn pé kò ní wọlé lóṣù 2, kò ní wọlé lóṣù 3, ó lè má wọlé lọ́dún kan.
Kọ́dà oṣù 6 Ẹ sì ń bẹ́ńtà.
Nítorí pé n ti ń ṣẹlẹ̀ kì í sojú kan.
Ibi tí ó yẹ ó pọ̀.
Bàbá bẹ́ràn wí,
Ká bẹ́ràn wí, ká bẹ́ràn wí.
ètò dé tó fi dàbí ìgbà parí Ọ̀nà Kakanfò, bóyá bàbá ń fọ́ wò ẹ̀, ṣùgbọ́n láìpẹ́ wọ́n sọ̀rọ̀ kan jẹta. Gbogbo àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà yìí làwọn ké sígbà náà, kò sí nǹkan dá wọn lóhùn nínú gbogbo ẹ̀. Àmọ́ bóyá olówó òṣèlú nú káwọn náà tó débẹ̀, ó ṣeé ṣe kí wọ́n má fẹ́ gbọ́ wàhálà mọ bó ṣe débẹ̀.
Àwọn bàbá ìsàlẹ̀, bàbá
Ń ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí inú mo fi ní àwọn àtisẹ́ àti gbogbo ẹ̀, kò sẹ́ni tó fi bẹ́ẹ̀ gbà mí láàyè láti sọ̀rọ̀ dáwọn àyè kan.
Ò lè máa pè á.
Ṣùgbọ́n tá à ń sọ láàárọ̀ yìí ò ní wípé Ààrẹ Ọ̀nà Kakanfò, agbára ń bẹ lọ rẹ̀, ṣùgbọ́n o ń máa sígun ni o, torí pé kò gbọ́ lójú ogun láì ṣẹ́gun.
Pàdánù. Ẹ ajá wípé ẹ ti sọ̀rọ̀ nípa àwọn ìpèníjà, àwọn tẹ́ ẹ sọ kalẹ̀ yìí, ó dàbí ìpèníjà tí Ààrẹ Ọ̀nà Kakanfò Tó ń kojú, tó ń dojú kọ.
Tó ń kojú.
Bẹ́ẹ̀ni.
Kí n kúkú wá béèrè wípé ṣé ní ìsìn báyìí tá a ṣì wá ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò báyìí, ṣé ààrẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ṣó sì ní ipa àti ipá lórí n tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Èrè ibi tán fi gbélẹ̀. Àbí ṣé ceremonial lásán ló kù?
Àbí ṣé kákan ká wọṣọ ká sì dára àkókò ó kù báyìí.
Kákan rẹ̀ èèyàn kan fi síbẹ̀ káyọ̀ ọmọ ṣòfò.
Bí n bá gbọ́ yín yé dáadáa tí ń sì dá yín lòun dáadáa, ayé ti dáyé kóńkó jábélé o.
Kálukú ń ṣe tiẹ̀ ni.
Kálukú ló ń ṣe tiẹ̀ o. Ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà ní àjọ jókòó South West yìí tí wọ́n jọ sọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn tó yanjú mọ́rán o. Kì í ṣe gbogbo ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà ńlá Àmọ̀tẹ́kùn wà o. Ṣùgbọ́n ìpínlẹ̀ tí wọ́n àti lámọ̀tẹ́kùn, wọ́n ní nǹkan míì o, wọ́n máa pààrọ̀. Ṣùgbọ́n tá a gbà ní pé á lámọ̀tẹ́kùn
Gẹ́gẹ́ bí ohun kan.
Gẹ́gẹ́ bí ohun kan
tó so wá pọ̀.
Sófin àpé Àmọ̀tẹ́kùn kò lè ṣiṣẹ́ rú Èkó tá a wà yìí ni, torí ìpínlẹ̀ Èkó ò lámọ̀tẹ́kùn.
Wọn ò ní o.
Ṣùgbọ́n wọ́n ní neighborhood.
Wọ́n dé neighborhood.
Ṣé ẹ gbàgbé pé láìpẹ́ yìí, bí Ààrẹ Ọ̀nà Kakanfò bá lágbára bíi tìgbà ń bíi tìsín àbí tí ò lè sígun, ẹ mọ̀ ní ìsín o. Nísẹ̀yìí tá a wà yìí, ṣé ẹ gbọ́ pé nǹkan kan ń bẹ tí wọ́n ń pè ń rú ẹkùn? Ìrú ẹkùn nìkan ló ń tó dálẹ̀ tí ń béèrè àpúrúfà àjọba. Kí ló dé tá a sọ̀rọ̀ bí ọ̀rọ̀ wà náà?
Ó dáa.
Ẹ wò ó.
Ẹ jẹ́ adélé agbára ká ṣẹ́ mú mi díẹ̀ torí ó yí bóbó ó ń kẹnu bọ̀ báyìí.
Ọ̀rọ̀ yìí yóò gbìmọ̀ láàárọ̀. Àwọn àgbà ọ̀jẹ̀ náà tún wọlé.
Bẹ́ẹ̀ ni.
À ń bọ̀.
Nílé àwọn òsì, ẹ dákun o, ìmọ̀ bá sẹ́yìn ẹ forí jì mí, ẹ mọ̀ mọ̀ bá mi jẹ́ o.
Onílé ọwọ́ ọ̀tún, ẹ dákun o. Onílé ọwọ́ òsì, ẹ dákun o. Bí a bá ṣẹ̀yìn, ẹ dáríjì ni. Ẹ má mọ̀ máa bínú sí wa o.
Onílé àwọn ọ̀tún, ẹ dákun o, onílé àwọn òsì, ẹ dákun o, ìyàn tí mo bá fẹ́ kí wọ́n forí jọmọ, ẹ mọ̀ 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 bá mi jà o.
Melody 107.7 FM, má yí kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ bá láǹfààní láti máa gbọ́ wa ní gbogbo ibi tí ọwọ́jà ìkànnì dé, ìkànnì Melody 107.7 FM náà lẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́, níbi tá a ti ń sọ̀rọ̀ nípa ipa àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò, iṣẹ́ àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò ìyẹn nílẹ̀ Yorùbá tiwa.
Bẹ́ẹ̀ni.
Ohun tẹ́ ẹ gbọ́ tá a fi lọ lẹ̀ sí ilé, tá a fi lọ sókè lọ́hùn, ó ní ohun Níyì Ògúnníran Ọba Màjàlá, ṣùgbọ́n ní ìsìn ẹ gbọ́ ohun míì tó tún jẹ́ wípé òdútú ni ohun yẹn, kì í ṣàìmọ̀ fólóko. Tá a bá sọ̀rọ̀ nípa kákọ̀tàn ilẹ̀ Yorùbá, kákọ́ ìtàn ilẹ̀ Yorùbá, wọ́n wẹ̀ wọ́n yán kànkàn.
Ilẹ̀ Yorùbá yìí. Iṣẹ́ wọn ni.
Ọ̀gá tíá.
Ọ̀gá wa.
Kúnlé Bàbárìndé, tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí
Kúnlé ìwé ìròyìn Yorùbá Tòótọ́.
ní Tòótọ́. Ẹ kú ojúmọ́.
Ẹ ṣé o, mo kì í o.
Ẹ káàárọ̀ sà.
Ó dá mi lójú pé àwọn aráalé ti mọ̀ wípé Ẹ gbọ́ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́.
Ọ̀rọ̀ gbọ́. Òjò ọ̀rọ̀ rọ̀.
Mo kí gbogbo iléeṣẹ́ Melody, mo kí ọ̀gá mi Ọba Mọ̀jàlá, GM wa, ojúlówó GM wa, ẹ ṣe fẹ́ kó atótónu o, làákàyè yín ò ní parun. Mo kẹ́yìn atọ́kùn.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun, a dúpẹ́.
Bá a ṣe sọ, Kúnlé ló kọ mi o, ọmọ Bàbárìndé.
Ibi tá a bá ọ̀rọ̀ yìí dé lẹ́nu Ọba Màjàlá ni pé à ń sọ̀rọ̀ nípa pé ibo gan-an ló ti wọ́ débi tá a dé yìí, torí ṣé ìbéèrè yẹn ni wípé ṣé àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tá à ń jẹ ní ìsìn, ṣé ceremonial positions ni, ṣé a kàn ń jẹ́ bíi pé àṣà àbí àwọ̀ wọn kájú ìlú gan ní pàtó?
Àbí wọ́n kájú
Ah, ẹ ṣe gan-an ni, ìbéèrè ńlá lẹ béèrè yẹn.
Ẹ bá àwọn onídàáhùn dá.
Ṣe rí, tá a bá ń sọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò lásìkò yìí, ó dàbí ìgbà pé à ń gbé kẹ̀kẹ́ iwájú ẹṣin. Ibi gẹ́gẹ́ bí ọ̀gá mi ṣe sọ, Ọba Mọ̀jàlá, Ààrẹ Ọ̀nà Kakanfò olórí ogun Aláàfin ní jẹ́ bẹ́ẹ̀. Ìgbà tí Aláàfin ń darí gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n sọ pé Ọ̀yọ́ lẹ́jọ́ pín sí, ìgbà yẹn ẹnìkan wà bíi chief of army commander, olórí ogun. Ìdí nìyẹn, èèwọ̀ ni, gẹ́gẹ́ bí ọ̀gá mi ṣe sọ, Ọba Mọ̀jàlá, mò ń gbọ́ yín bọ̀, olórí ogun ò gbọ́dọ̀ bá Aláàfin gbé. Ẹ lè rí Ààrẹ Ọ̀nà Kakanfò tí ó bá Aláàfin gbé. Ẹ máa mọ̀ wípé Àfọ̀njá tí nǹkan kan dà lórí rẹ̀, ọmọ ọba ní Àfọ̀njá lẹ́kùláyà lè ń pe, ṣùgbọ́n gbàrà tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, òun ló kó lọ sí ìlú tí bàbá rẹ̀ Láàdérìn tẹ̀dó tán ti ń dáko, ìyẹn tí wọ́n padà gbà mọ́ Yorùbá lọ́wọ́ ní Ìlọrin. Ṣé ẹ rí nígbà náà tí èèyàn bá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ju ọba ilẹ̀ Yorùbá lọ nígbà bẹ́ẹ̀ ni. Ìdí nìyí tẹ́ ẹ fi máa rí wípé àwọn adarí Ìbàdàn tó lórúkọ, baálẹ̀ ni wọ́n ń jẹ, wọ́n padà jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ni. Ìbà Olúyọ̀lé ó jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, Báṣọ̀run Ògúnmọ́lá ìgbà jẹ́ ni wọ́n tó di ńlá Torí wọn ìfẹ́ èèyàn lásán jẹ́, gẹ́gẹ́ bí ọ̀gá mi sọ, òjò aburúmọ̀kù, òjò aburúmọ̀kù ń tiẹ̀, òun á máa di oríṣiríṣi nǹkan.
Kágbára lè pé. Ayayayayaya.
Ṣùgbọ́n ohun tí wọ́n ọ wà fún ni wípé olórí ogun ilẹ̀ Yorùbá, nítorí wípé Aláàfin ló ń darí gbogbo ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá ń sọ pé ṣé sẹrímọ́nìà àbí ṣe sẹrímọ́nìà àbí èsì là ń jẹ lọ́bẹ̀, Aláàfin ò darí ilẹ̀ Yorùbá mọ́.
Káì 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 káì.
Tá a bá parọ́ tanra wa jẹ lókù, àwa ń kọ̀ tán.
Ọba, gbogbo ọba, ọba tó lágbára jù ní Nàìjíríà lénìí, abẹ́ alága ìjọba àbílẹ̀ ló wà.
Ọba tán.
So Abẹ́ alága ìjọba àbílẹ̀ òní ó wà.
Ó tán mú mi.
Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ tipẹ́. Ní ọdún 1955, ìpàdé kan wáyé nílé ìgbìmọ̀ asòfin 1955, 1956 náà lọ London tán lọ ṣèpàdé tí ó dá gbogbo eléyìí lẹ̀. Ìpàdé kan wáyé nílé ìgbìmọ̀ asòfin lásìkò àwọn Awólọ́wọ̀. Ibẹ̀ ni wọ́n ti yọ Aláàfin bàbá Adéyẹmí, tí wọ́n ló rí ẹni tó dàbí alága àbílẹ̀, ìyẹn Bọ̀dé Thomas, tán wọ́n lórí fín lórí fín nígbà náà tí wọ́n sanction ẹ̀.
Nígbà náà.
So nínú ìpàdé yẹn òun ni wọ́n ti yọ. So tí àwọn ilé ìgbìmọ̀ asòfin bá lè yọ ọba, Ẹ wo ìgbà tó ti change o.
Ọba aláyé.
Ṣùgbọ́n àwa Yorùbá ń gbé àṣà wa ga, à ń gbé àwọn nǹkan àlùmọ́ọ́nì wa ga láti máa rántí ńlá ṣe ń padà sí oyè yẹn. Lóòótọ́, Aláàfin nìkan ló láṣẹ láti fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ.
jẹ.
Alágbára ni wọ́n dẹ̀ fi máa ń jẹ́ Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan, ẹ má bínú ẹ̀yin ará ilé o.
títí di sìn.
Ká sọ wípé olóògbé ẹ Moshood ká sì máa wò ó, Ọláwọlé Abíọ́lá kò tí ì kú sí àpapọ̀ láàrin Ọ̀nà Kakanfò àná. Ṣé Moshood Abíọ́lá lẹ́ẹ̀ mọ̀ pèsè kọ́ wá wọgbó?
Kó lọ kojú bandit, kó lọ kojú ajínigbé.
Kí ló dé tí wọ́n fi Moshood Abíọ́lá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò?
Ìdí.
Yóò lè finance ogun.
Ṣé ẹ mọ̀ pé
Kì í ṣe pé kó lọ díjú.
Yóò lè ra weapon.
Kábíyèsí o.
Ṣé ẹ rí nígbà tí a ti tán ti lọ sí ìpàdé conference tí wọ́n ti debate ọ̀rọ̀ Nàìjíríà ní 1957, ó ní wọ́n ti break it down pé ìjọba àpapọ̀ yóò wà, ìjọba ìpínlẹ̀ yóò wà, ìjọba ìbílẹ̀ yóò wà, àwọn ọba ó wà lábẹ́
Kai kai kai.
ìjọba ìbílẹ̀.
Nígbà
Fourth arm of government.
Yes, nígbà tí ẹnìkan bá wá ní òun lọ́ba tó wá yan olórí ogun, nínú òfin sólórí ogun ìjọba ni.
Bó o lẹ́nu ìjọba àbílẹ̀ gan ti kálẹ̀ tó.
Ah, bó o ní ọba fúnra ẹ ti kálẹ̀ tó kó tó wá máa sọ pé tí Ààrẹ Ọ̀nà Kakanfò kan bá kó ogun sìn ín,
òṣèlú nù.
Láì gbàṣẹ.
tó bá ní òun wá bandit lọ, tọ́wọ́ àwọn àmì bá tẹ̀ ẹ́, ẹ̀sùn tó ń fi kàn án ó máa bú.
Terrorist.
Ṣùgbọ́n tíjọba bá pè wọ́n pé wàá bá wa ṣe nǹkan yìí.
Terrorism ni.
Mo gbádùn program yìí kan lánàá. Òótọ́ ọ̀rọ̀ ni bàbá yẹn sọ. Ìjọba yìí sọ èrò ètò ààbò ní gbangba.
Wọ́n sọ ta. Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá rẹ́ nìkan tó ní a ti gbọ́wọ́ fún mi o, wọ́n ní ń dárú Àmọ̀tẹ́kùn lẹ̀, wọ́n ní ń dárú ètèlé lẹ̀, ẹnu ní.
Bí ìtajà kàrà.
Bẹ́ẹ̀ ni.
Òfúùtù fẹ́ẹ̀ tẹ̀.
Kálukú kàn wá ọgbọ́n tí ó fi trend lórí social media táwọn amúgùn ó fi máa fún un ní ọ̀wọ̀ àtowó.
Kàkà.
Torí pé wọ́n mọ̀ pé ní ìtì yẹn ń jáwó.
Àwọn amúgùn á dẹ̀ darí mọ́.
Wọ́n là gbogbo ara mi.
Àwọn tí wọ́n ti ń pariwo Yorùbá nation no going back.
Àbí?
Táwọn náà ń pariwo ẹ̀jẹ̀ nìkan.
Ẹ̀jẹ̀.
Àbí àbí.
Bẹ́ẹ̀.
Àwa ni à ń tanra wa jẹ. Ipò ńlá láàrin ọ̀nà ká Ọlọ́run Ààrẹ Ọ̀nà Kakanfò àsìkò yìí, kò yẹ kí n sọ eléyìí lórí afẹ́fẹ́, bọ́ ẹ jẹ́ kí n sọ torí bàbá mi dáadáa ni wọ́n, mo súnmọ́ wọn, wọ́n kájú ẹ̀. Ọjọ́ kan a lọ ṣe interview fún wọn. Àwa ṣe interview tán, àwa pa á. Àbẹ ah, bàbá, gbogbo ọ̀rọ̀ kìnìkan kìnìkan yìí, ẹ mọ̀ ní tèsí tí wọ́n fọ̀. Wọ́n ní Yorùbá ti deep débi wípé tí wọ́n bá mọ̀ dé, Ẹnìkan máa tú.
ẹnìkan máa tú. Káì.
Pé nílẹ̀ Yorùbá, àwọn nǹkan kan gangan lásán wà tẹ́ ẹ bá fọ́n sílẹ̀, tán bá dà kọjá, wọ́n á lù wọ́n ní.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó mọ̀ yẹn, ìwọ nìkan kọ́ ló mọ̀, ẹlòmíì tó mọ̀ ti so ẹ̀rọ fún wọn. Ṣé ẹ rántí tó ṣẹlẹ̀ ní Kwara nígbà tí àwọn bandits wá lọ́jọ́ Sunday?
Bẹ́ẹ̀ni.
Tí àwọn ọdẹ yẹn, ọdẹ ìbílẹ̀ tán dojúkọ wọn, nígbà tí wọ́n rí wọn, kí náà ṣe?
Wọ́n
Wọ́n kó wọn, wọ́n sun wọ́n dànù. Àwọn bandits tẹ́ ń sọ yìí tí wọ́n ń wọ ilẹ̀ Yorùbá yìí, Ọlọ́run, mo lè fi gbogbo ẹnu sọ fún yín, àwọn gan ti rìn.
Wọ́n ti mojú ẹ̀.
Kì í tó ṣèbọn lásán gan làwọn gan gbẹ́kẹ̀lé. Ṣé bá a gbọ́ngbà tán wàá ká ọkùnrin kan mọ́lé ẹ ní kinní, ká má darúkọ yẹn lóde afẹ́fẹ́, láyé ìjọba kan tí wọ́n ló ṣe kinní kan, tá lọ ká mọ́lé pé ó ń lẹ́nu, ó ṣe kinní kan. Ebe gbọ́ngbà táwọn ìròyìn tán sọ wípé irọ́ ni, ẹ̀ka àwọn olóńgbò ẹ̀ka tá a ní sọ fún wọn pé ìyẹn olóńgbò
Ọba Màjàlá ti sọ lẹ́ẹ̀kan pé ẹran ti wọnú egungun àti yíwọ́ra afárábalẹ̀ gbà wọ́n lálejò, wọ́n ti wọnú wa, wọ́n ti mọ ojúlẹ̀jà gbogbo àwọn kọ̀rọ̀kọ̀ dúdú a lè sá sí.
Egun ti wọnú Bó ṣe jẹ́ nù.
Wàhálà wà gan ni o. Ẹ jẹ́ n fún yín láwọn àpẹẹrẹ kan. À ń discuss pẹ̀lú ibì kan tó lágbára lánàá tó ní í ṣe pẹ̀lú ìjọba. Àwọn àkíyèsí kan wà tá a ní ilẹ̀ Yorùbá tó ń pa wá.
Ṣá o.
Ẹ wò, ní ọdún tó lọ àbí nígbà tí bàbá wa kan dá refineries lẹ̀ lẹ́kọ̀ọ́, ìròyìn kan jáde lẹ́kọ̀ọ́, ọ̀dà pẹ́yìn náà gbẹ́ngbà yẹn, tí wọ́n ní wọ́n kó àwọn Fúlàní rẹpẹtẹ pẹ̀lú tírélà.
Bẹ́ẹ̀ni.
Ìjọba Èkó ní ẹni tó ṣe láìfẹ́ kínní òun ló kó wọlé, ẹni tó ṣe kínní kan ó lòun kò kó wọlé. Ṣe é gbọ́ nǹkan kan mọ́?
Ó di gbére.
Now àwọn ló ń gbé wa ní àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ ni, àwọn ló ń gbé wa ní bùbùbù ládùúgbò.
Wọ́n pàpà sọ pé ròyìn ẹlẹ́jẹ̀.
Tẹ́ ẹ bá ṣàkíyèsí, tẹ́ ẹ bá dàdúgbò táwọn ọmọ bá lọ sílé ìwé tán, ẹ máa rí pé àwọn kan ń sàkékiri, wọ́n ń sáré kiri. Ta náà ń tà fún security? Wọ́n máa ń plan ẹ̀ ní sẹ́yìn. Kíní kan wá ń ṣẹlẹ̀ ní ẹnujọ́ mẹ́ta yìí, mo ń discuss ẹ̀ pẹ̀lú wọn lánàá, tá a gbọ́dọ̀ mójútó. Mo rí kíní yẹn ládùúgbò wa lẹ́kọ̀ọ́, mo rí nínú estate ní Lẹ́kì, mo lọ sí Àkúrẹ́, mo rí, mo lọ sínú góòlù wa ní Orígbó, mo rí.
Ó ti káyé nìyẹn.
Ẹ mọ̀ gbọ́ bàjẹ́ bàjẹ́ ẹ bàjẹ́, ẹnìkan ló record kíní yẹn. Àwọn ọmọ tí Àwọn ọmọ tí wọ́n gbé dání tán fẹ́ ra bàjẹ́ bàjẹ́, ta ló kówó fún wọn?
Kan náà ni.
Káyẹ̀.
Níbo ni wọ́n fẹ́ padà lọ tà sí? Àdúgbò ni wọ́n fẹ́ mọ̀.
Àwọn kan tiẹ̀ ti ń sọ àwọn ìtàn tó kani láyà lórí àwọn bàjẹ́
Ṣé ẹ mọ̀ wípé téèyàn bá ti mọ àdúgbò èèyàn, ayé èèyàn bàjẹ́? Irú ẹ̀ náà ṣe ń wọ igbó reserve tẹ́ ń wò yẹn tó ń fi kó àwọn ará Ògbómọ̀ṣọ́ yìí. Tẹ́ ẹ bá wọ ọbẹ̀, ọjà Náíjà, ẹ lọ wádìí, ọjà Náíjà. Ẹ ká mọ́ deviate. So Ààrẹ Ọ̀nà Kakanfò tá à ń jẹ́ ń sìn, àrántí bí ilẹ̀ Yorùbá ṣe ṣẹ̀ Àṣà ni, kì í ṣe wípé kódà ẹni tó fìyàn jà Ààrẹ Ọ̀nà Kakanfò lágbára láti sọ fún un wípé wo ọ̀ya
Àṣà là ń ṣe.
Lọ jagun.
Ṣígun fún ọ. Ṣé ẹ mọ̀ pé ọba Aláàfin ní í ṣígun fún Tó ọba ṣígun fún un, kò gbọ́dọ̀ lọ.
Ààrẹ Ọ̀nà Kakanfò. Kò lè lọ.
Bí ọ̀gá wa dẹ̀ ti sọ, tán bá dẹ̀ ti ṣígun fún nǹkan méjì ni, ó gbọ́dọ̀ borí. Tí ó bá borí, ó gbọ́dọ̀ kú sógun.
Bó ṣe jẹ́.
Káì.
Kò gbọ́dọ̀ padà wá sọ fáláàfin pé
Ojú mi rè mo so mo pàdánù.
mo sá lógun. Condition yẹn, ta ni ó ṣígun fẹ́ nìkan? Ṣèjọba mọ ẹni yẹn? Kí ni ipò rẹ̀ now? Ẹni tó ṣígun fún, ṣèjọba mọ̀ kí ni ipò rẹ̀? Bí èèyàn bá ṣígun tí ò ṣeé sí, ẹ̀wọ̀n ni ń lọ.
Káì.
Omi lè tẹ̀yìn wọ̀gbìn
Ó tó dógun, wọn ti gbé sẹ́wọ̀n.
Ìkànnì Melody 107.7 FM náà lẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ lórí ètò tá a pè ní Láwùjọ Wa pẹ̀lú àwọn àgbà ọ̀jẹ̀ méjì lápàtún àti lápàsì, Ọ̀gbẹ́ni Kúnlé Babárìndé àti Ọ̀gbẹ́ni Níyì Ògúnníran Ọba Màjàlá lájọ wà lórí ètò láàárọ̀ tòní.
la wà.
Ẹ já dàkọ̀ mọ́, à ń padà bọ̀.
À ń bọ̀.
Mo mọ̀ pé ọ̀rọ̀ ti ń jáwọ́ jásẹ̀ nínú àwọn aráàlú, wọn kàn tiẹ̀ ti ń pè ká tó sójú òpó lẹ̀, ṣùgbọ́n ẹ dúró, à ń bọ̀.
A sì fún wọn láàyè, á fún wọn láàyè láti bá wa dá sí i.
Ó kó bẹ́ńtán. Bẹ́ẹ̀ni.
Torí pé tàárọ̀ yìí.
Ọ̀fà kìkì.
Onílé àwọn ọ̀tún, ẹ dákun o. Onílé àwọn òsì, ẹ dákun o. Ìmọ̀ bá sẹ́yìn, ẹ forí jì mí. Ẹ mọ́ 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 bá mi jẹ́ o.
Onílé ọwọ́ ọ̀tún, ẹ dákun o. Onílé ọwọ́ òsì, ẹ dákun o. Bí a bá ṣẹ̀yìn, ẹ dáríjì ni. Ẹ má màmá bínú sí wa o.
Onílé àwọn ọ̀tún, ẹ dákun o. Onílé àwọn òsì, ẹ dákun o. Ìyàn kì í mọ fásẹ̀ kí wọ́n forí jọmọ. Ẹ mọ́ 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 bá mi jà o.
Onílé ọwọ́ ọ̀tún, ẹ dákun o.
Ẹ̀bẹ̀ ni mo bẹ̀.
Onílé ọwọ́ òsì, ẹ dákun o.
Ẹ jọ̀ọ́ o.
Bí a bá ṣẹ̀yìn, ẹ dáríjì ni. Ẹ má màmá bínú sí wa o.
Àjọ bí ọwọ́ mọ̀ tún lé o, èmi ààrẹ fúnde bàbá láti àgbà. Lónìí mo kọ́kọ́ rí ibà fọ́lọ́run ọba, ọba tó ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run. Ọlọ́run ọba, mo tún ti dé bí mo ti dé o. Aláwùrà bí dákun mọ́ pa.
Melody 107.7 FM, máyì kúrò ńbẹ̀.
Òun náà lẹ́gbọ́n yànyàn yín na Melody 107.7 FM.
Melody náà ń pè bí.
Ọba Màjàlá. Nígbà tí àwa na gbogbo ẹ̀ kalẹ̀ báyìí, tó wá ń jọ bí ẹni pé epo ti fọmọyọ ní ìwòye tiyín, Tápà ti dàpọ̀ mọ́ Núpé, Núpé ti dàpọ̀ mọ́ Yorùbá, gbogbo ẹ̀ ti fọ́pọ̀.
Èmi kọ́ lọ́ba Màjàlá o. Lórí ti dàpọ̀ mọ́ Tápà.
Ní ìwòye tiyín, kí ni ẹ rò wípé ó lè dàbí ọ̀nà àbáyọ sí ìta àbára wa?
Fún wa.
Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ À ń gbọ́ kèrè wo kinní yìí ni o, à ń gbọ́ ọlọ́ọ̀kankan ni.
Àbára wa yìí.
Nísìnyí ó ti kàn wá gbọ̀ngbọ̀n, kódà ó ti ṣẹ́wó mọ́ wa lára báyìí.
Ó ti wà ń di imú wa báyìí. Ibi imú wa ló wà. Bó la ṣe bọ́nú ẹ̀?
Ọ̀nà àbáyọ àkọ́kọ́ tó wá sí mi lọ́kàn kò ju pé kó lórí ó dorí ẹ̀ mú lọ o.
Ẹ máa Káì.
Ṣe
Territory ń kálukú, káwọn tèmi ọmọ mi.
Dátì ẹ mọ̀.
Dátì ẹ̀ mọ̀ ni kọ́ba àlù kó protect community rẹ̀, territory rẹ̀, because tá a bá ní ànáwó ẹ̀ dé ọ̀dọ̀ ìjọba, yọ mẹ́hẹ́ o.
Nígbà tá a gbé tiẹ̀ ti ní àdúrà lọ́rọ̀ wa.
Yọ mẹ́hẹ́ o, yọ mẹ́hẹ́ o.
Ní ká máa gbàdúrà.
Olúwo ni wọ́n kó.
Nípínlẹ̀ Ọ̀yọ́ ní tó ṣẹlẹ̀ yìí, lára ọ̀rọ̀ tí ń jáde àti tí ń tà ń gbọ́ ó ní pé àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ pé àwọn èèyàn wa o, àná àná ń pe àwọn yẹn o, pé ẹ má dúró, wọ́n ti jọ exchange nọ́mbà.
Ṣálámí fún wọn.
Kájọ ọlọ́pàá sọ bẹ́ẹ̀ yẹn, àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n confirm ẹ̀, wọ́n sì láǹ bíi mẹ́ta àbí mẹ́rin táwọn fura sí ẹni bẹ́ẹ̀ ń gbàgà àwọn. Ó fi hàn pé àwọn ará bí gangan ọ̀nà ti jìn. Àwọn èèyàn wa náà ní à ń ṣàlàmì. Kí ló dé tọ́ba ìlú àtàgbègbè ńkálukú, ìlú kọ̀ọ̀kan kó ńkálukú mójútó, kò jù bẹ́ẹ̀ lọ o. Nítorí pé tá a bá lá extend ẹ̀ dọ́dọ̀ ìjọba, ọ̀dọ̀ ìjọba ńlọ́wà látijọ́. Ẹ má gbàgbé o, democracy, ìjọba àwa ara wa ní o, ká dáàbò bo dúkìá, ẹ̀mí wa àti gbogbo ń tá a ní, ń tá a ní wọ́n ṣe ń bẹ̀ nú o, kì í ṣe ń tó lé o. So ẹ̀mí ọ̀la rí bí dáàbòbò mọ́ ní ìsín o. Yá.
Ó ti ń lọ tú ẹ́.
Ara àjákulẹ̀ tíjọba ń fún wa nu. So yóò kúkú better kágbègbè kọ̀ọ̀kan kọ́dá tiẹ̀ mọ̀.
Dáàbò bo ara rẹ̀.
Tọba ṣe yẹ extend tọ́dọ̀ ìjọba, good, bẹ̀kẹ́ á rí bíi primary assignment pé ìwọ ni.
Káwọn yóò mọ̀ ṣe CDA lásán.
Tẹ́lẹ̀ wa kọ́kọ́ kọ́fẹ́ ná ọ̀gá wa.
Ọ̀gá wa, gẹ́gẹ́ bí Màjàlá ṣe sọ, kí ni ojú ìwòye tìyín, bó o lá ṣe bọ́nú tá a kẹsẹ̀ bọ̀ yìí?
Ojú ìwòye ti yín náà.
Ojú ìwòye tèmi ni pé tó bá jẹ́ pọ̀rọ̀ ṣe é sọ.
Ṣe aṣọ lórí sàn án.
Ní fìtílà.
Ẹ mọ̀ pé gbogbo ayé Ṣe rí nǹkan tó yẹ ká gbé bí ìgbésẹ̀ lójú ìwòye tèmi, ó tó bíi mẹ́ta.
Ọ̀rọ̀ ò ṣeé sọ ń fìtílà.
Àkọ́kọ́, ìjọba ò gbọ́dọ̀ pa wọn lọ́balọ́ba tì. Ṣe rí ìlú kọ̀ọ̀kan kéèyàn ó tó tí ìbá yẹ pé ńgbà ayé dàrú tán lọ máràlú èbó wá jọba, ọmọ ìlú náà fi ń jọba, wọ́n mọ ìlú Wọ́n máa ṣà.
tó mọ, tó mọ àṣà, tó mọ ṣe, tó mọ ojú lẹ̀.
Kájọ gbé.
Ṣe rí tí wọ́n bá pe àwọn ọba wa kán wá gbé ìgbésẹ̀ tí wọ́n gbé tí ìjà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ tó fi parun.
Parí.
Bẹ́ẹ̀ ni.
Kí ni ìjà Mọdákẹ́kẹ́ àti àtọ̀nù Oòduà sọ fún mi, Bọ̀dé, olóyè Bọ̀dé George, ṣe àmì pé àwọn náà wà ní ipò, àwọn náà, àwọn ni Ọbásanjọ́ rán lọ fẹ́ ń gbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tá a jọ ń sọ̀rọ̀ ní sí, wọ́n á sọ fún mi pé ṣé mo mọ táwọn ṣe ń gbà yẹn. Wọ́n wá pe Ọ̀ọ̀ni, wọ́n wá pe Ògúnṣúà, wọ́n wá sọ fún wọn pé "Ah, ìjà tẹ̀ ń jà yìí, ṣé àwọn èèyàn tẹ́ ẹ bá pa tán, ṣé náà lẹ́ẹ̀jọba lé lórí?
Wọ́n jọba lókun lórí.
Àbí bó lẹ́ẹ̀ sì jọba nígbà táwọn èèyàn bá kú tán?" Wọ́n ní Ògúnṣúà sọ̀rọ̀ kan lọ́jọ́ yẹn orí afẹ́fẹ́ olú àtọ̀nà Oòduà lọ́sọ. Wọ́n ní Ògúnṣúà sọ pé ẹ ṣé rí fẹ́ fẹ́ kógun yọ̀ parí, ẹ mú èmi Ògúnṣúà àtọ̀ọ̀ni, ẹ lọ pa wá.
Káì.
Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ wájú ọlọ́ba ṣe ń sọ̀rọ̀, wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́sọ pé rárá o, àyànjú ẹ̀.
Àjàmọ́.
Ṣé rí tán bá fi ètò ààbò kọ́kọ́ kó àwọn ọba lọ́rùn, mi ò ní sọ́jilẹ̀, àwọn ọba mọ púpọ̀, ẹ kó wọn mọ́ra. Number two, ẹ wá dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀, kẹ́ ẹ wá rú àwọn ọdẹ wa lágbára.
Lágbára.
Ṣé ẹ rí àwọn olórí wa gbọ́n? Ọ̀dọ́ yìí náà mo ti gbọ́ àwọn bandits wọn náà ní alẹ́ nìkan náà ní ìdí owó náà ṣe lọ kọ́ mọ́. Wọ́n ń kó ìbọn gidi fún wọn, wọ́n ń fún àwọn gómìnà ní security vote ní every month. Ẹ jẹ́ káwọn tí ó protect wa ó lo ìbọn gidi, ẹnì kan ó lo sakabula. Ń bo lẹ kó owó tíjọba àpapọ̀ kó fún mi sí?
Lórí ọ̀rọ̀ ètò ààbò.
Kí lẹ fi ń ṣe?
Inú ìwádìí mi, bí rọ́ ni bóòtọ́ ni, gbogbo àwọn tá à ń pariwo Àmọ̀tẹ́kùn ọ̀nà Àmọ̀tẹ́kùn yìí, Bóyá salary ẹlòmíì tó 35,000 lóṣù.
Ṣé ńgbà tí ọba wa jẹun kánú ló mọ ilé báyìí?
Wọ́n lọ kojú bandit.
Wọn ò róògùn, wọn ò rówó sóògùn.
Wọn ò rówó rà bán.
Àwọn tán fẹ́ lọ bájà, ṣé ẹ mọ̀ pé ogun tó ṣòro ó jà jù òun lógun tẹ́ ẹ̀ prepare fún? Ṣé ẹ mọ̀ pé àwọn bandit yìí, ẹ̀ múra fún wọn ẹ̀kan, bóyá ń jọ́ tẹ̀yìn fi tán òkété ṣe bí wọn ò kú wá láti ẹjọ́ ìbẹ́yà tó tẹ̀ mú gààrí lọ́wọ́.
Àjálù gidi ni wọ́n, Àjálù ni wọ́n.
Òun ni wọ́n dé. Kí ni ìmúrasílẹ̀? Ṣùgbọ́n tẹ́ bá rí òfin army ni pé always alert.
Bẹ́ẹ̀ni.
Báwọn army ṣe ń ṣe nìyẹn. Àwọn army ò dẹ̀ lè ṣe kinní yìí, àwa àdúgbò la lè ṣe é nípínlẹ̀ Èkó, ládùúgbò mi, gbogbo ọ̀nà tó wọ bẹ́ẹ̀ mẹ́. So ìgbésẹ̀ tí wọ́n lè gbé tí wọ́n bá fẹ́ kó solve òní pé ká ró àwọn ọdẹ àti àwọn bí Àmọ̀tẹ́kùn lágbà, káwọn náà lè lo ìbọn, kó wá sí àbúrò àwọn gbogbo ọba pátápátá, tó pè wọ́n sí meeting pé tá a bá igbó ládùúgbò ẹ̀ ọlọ́nu, ẹ dẹ̀ fún wọn ní owó tí wọ́n bá nílò, torí poverty ò jẹ́ kẹ́lòmíì ò lè ronú.
Bí ẹsẹ̀ bàbá Ronú tààrà mọ́.
Ẹbí ẹni tó bí ń pa ní ọjà.
So lẹ́yìn ẹ̀ tí n tí mo bá ní ọ̀rọ̀ ṣe sọ ntọ́ wá dàbí tó gbẹ̀yìn tí ó lè mọ̀ ṣeé ṣe, ò ní pé tètò ààbò ìbá máa kún mọ́ tí nǹkan ṣe, gbogbo àwọn tó ń ṣe òṣèlú lọ́wọ́lọ́wọ́, látòrí president tí dé councillor, kó kó wọn lẹ̀.
Ẹni pé
Jáfara lé láàyè.
Ìkànnì Melody rèé o, 107.7 FM. Ẹ já sí ojú òpó sílẹ̀ fẹ̀yìn ara alẹ́ láti bá wa dá sí ẹ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọ̀gbọ́n.
Wọ́n ti pè látàárọ̀.
Bẹ́ẹ̀ bá ní béèrè, ẹ lè béèrè báyìí.
Hello. Ìyẹn já.
09062011077.
Ètò.
Ọlọ́run ló ń tọ́.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Kò ní rẹ̀ yín o.
Àmì Ọlọ́run.
Ìlàmúdà láti Bàfò.
Ẹ ṣeun.
Mo kí àlejò wa mẹ́yẹn o.
Wọ́n ń gbọ́ o.
Wọ́n ti lágbára Ọlọ́run.
Àwọn àlejò wa ń gbọ́ yín.
Ẹ fẹnu bà bàbá wa MKO Abíọ́lá lẹ́ẹ̀kan pé tán bá sì wà lórí Ààrẹ Ọ̀nà Kakanfò, táwọn aláṣọ pé kán wọ igbó Sangisa lọ, sọ̀rọ̀ wa ń bẹ̀. Ṣùgbọ́n ibi tá a ti mọ̀ pa ti get it wrong nìyẹn o. Lóòótọ́, Aláàfin nìkan ló láti àti fààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá jẹ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n bàbá tán fi jẹ́ ẹ̀ nígbà yẹn, ṣé ó káńtébù lórí ẹ̀ àbí owó náà fi jẹ́? Ìyẹn ọ̀kan o. So náà ó sì torí ẹni tí ó bá jàre Ọ̀nà Kakanfò alágbára tààrà, yàtọ̀ sí ọ̀rọ̀ owó tó fowó wà, ẹni tó lágbára. Gbogbo àwọn tó ti jẹ sẹ́yìn, mo kí wọn o. Bẹ̀rẹ̀ látòrí òjò aburúmọ́kú orí tí dásìkò tá a wà ẹ ṣe bàbá tó wà ń bẹ̀ yìí, mo kí gbogbo wọn o. Ṣùgbọ́n yàtọ̀ sí pé wọ́n fowó jẹ́, sẹ́ni tó yẹ kó jẹ́ ló yẹ kó jẹ́. Nísìn ó ti wá ṣẹlẹ̀ ẹ̀sìn, wọ́n dẹ̀ ti wà ń bẹ̀ báyìí, ti wà ń bẹ̀ báyìí, àwọn ní nọ́mbà 15 báyìí. Tàbá wá ní ká wò ó, ṣé security vote tí federal government ní fáwọn state government táàrẹ Ọ̀nà Kakanfò náà ń kó fún nígbà tẹ́ wá ní kí bàbá oníbàbá kó sígun lọ sí.
Ọ̀tọ̀ lẹ́ni tí ń gbowó.
Ọ̀nà wo làá wà gbé gbà tí yóò pèsè rè wá tó wá di òkè pé tí ó fi di pẹ̀tẹ́lẹ̀ ilẹ̀ káàrọ̀ òjìrì, àfi káwọn ọba wa kan jókòó pẹ̀lú àwọn ọmọ akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan tó wà nínú ìlú, àwọn ní ká ṣèpàdé ìdákọ́ńkọ́ láì ní oníròyìn kan àbí kejì sí rárá, kán forí lórí, kán forí kán lu ọgbọ́n àtinúdá àwọn bàbá wọn láyé ìjọ́un tán sì ń lò yìí dídàsìkò yìí ó sì wà, kán pe àwọn alálẹ̀ eríkoríko dìde, ìrùwà dìde, àsìkò iná lè tó kán pè wọ́n.
Ẹ̀yẹ́ àti ó tiẹ̀ dá.
Bàbá náà wọnú ẹ̀mí lọ ni.
Yóò rọrùn lágbọ́ Ọlọ́run.
Àmì o, ẹ ṣeun, àdúpẹ́. Ẹ ṣeun, àdúpẹ́.
Bàbá wa Ìlàmúdà láti Bàfò.
Wọ́n sì ṣe ń jẹ lọ́wọ́ kan.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Yà Musa Takunbọ̀ ló ń pè láti Àgbàdo.
Ẹ ṣeun.
Yà ẹ ti sọ púpọ̀ ní ọ̀rọ̀. Bọ̀sà ọkàn tẹ́mi kọ́kọ́ fẹ́ ká kọ́kọ́ mọ̀. Ká kọ́ bẹ́ẹ̀ lórí àrùn bẹ́ẹ̀ ti ṣe sọ ìlàsàárẹ̀ Ọ̀nà Kakanfò. Tí máa ní ó ní agbára kò sàkíntọ́lá lẹ́yìn Akíntọ́lá ceremonial lòkù. Ìyẹn lọ bẹ́ẹ̀. Now ẹ jẹ́ já ká mọ nǹkan kan ṣe rí nǹkan tó ń pè lóògùn. Ibi títẹ nìkan dé, ohun tẹlẹmí ti bẹ̀rẹ̀ nǹkan tó gùn mi.
Bá àlejò wa ṣe sọ.
Mo travel káàkiri Nàìjíríà yìí dáadáa, kò sí nǹkan kan nílẹ̀ Yorùbá.
Káì.
Tí Yorùbá ń sọ fún yín pé ẹ Yorùbá jújú náà jújú náà, tẹ bá délẹ̀ Yíbò ẹ̀ mọ nǹkan tó ń pè lóògùn. Tẹ bá délẹ̀ Haúsá ẹ̀ mọ nǹkan tó ń pè lóògùn. Bóyá lọ ṣe máa kéèyàn 1,100 ṣáfẹ́ ẹ̀rí kọ́ nìyẹn. Ẹ̀yán nìyẹn, àwọn adébẹ̀ wá ṣe nǹkan so kò sí nǹkan kan mọ́. Mo wá fẹ́ béèrè nǹkan kan. Ṣé bí Ààrẹ Ọ̀nà Kakanfò ó wà láyé ìgbà tí ọmọ Ọ̀yọ́ tó sì ládé, the same Fúlàní náà lọ́sọ̀ ọba Ọ̀yọ́ di Di oríṣìlá wọn ṣé kò sọ Ààrẹ Ọ̀nà Kakanfò? So ẹni tó bá dẹ̀ máa jẹ Ọ̀nà Kakanfò, gẹ́gẹ́ bí nǹkan tí kíní ọba Ọ̀jàlá sọ, ó ní àwọn evidence, ó ní bàǹtẹ́, ó ní ọ̀pá, ó ní kinní kọ̀ọ̀kan. Kì í ṣe ọgbà ṣẹ́rí ibi tí wọ́n kí gbégbé má gbé gbégbé tí ń gbé bẹ̀rẹ̀ sí ibi tí wọ́n kí tẹ̀sẹ̀ bẹ́ẹ̀
Ti ń jọrí ọ̀fọ̀.
Gbéjà rẹ̀.
Wọ́n ti ń jẹ́ èèwọ̀.
Gbogbo ti stubborn.
Wọ́n ti ń jẹ gbogbo Ọlọ́run àwọn wá ṣe.
Gbégbé jẹ́gẹ́ ògbọ́n, wọ́n ti di létí.
Kai.
Ẹ ṣeun, ọ̀gbẹ́ni Tókunbọ̀, ẹ ṣeun. Ẹ gbọ́, wọ́n nígbà yẹn ṣe bí Ààrẹ Ọ̀nà Kakanfò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí gbogbo ẹ̀ tún fi fọ́pọ̀ báyẹn náà, pé so tó bá ń ṣẹlẹ̀ nígbà yẹn, kí ni assurance ta ní pé kò lè ṣẹlẹ̀ ní ìsìn?
Bó o ni wọ́n ṣe pa Àfọ̀njá? Tẹ́ ẹ bá kà tán, Àfọ̀njá ló kọ́kọ́ gba àwọn àjèjì mọ́ra, ó kọ́ wọn lógun, ó fìdí agbára hàn wọ́n.
Kai.
N tó fi hàn wọ́n ni wọ́n padà
Náà fi wọ́n lò against ẹ̀.
náà ni wọ́n èso pàdé dà ó lájà. Ta ló wà lójú la wa?
Ah, ọ̀gá o. Hello. Bó la ti ṣe gan-an? Hello. Hello.
Tí Yorùbá bá sọ fún Yorùbá ẹ bẹ́ẹ̀ pé máa nìṣó, mo wà lẹ́yìn ẹ̀.
Wọ́n sọ̀rọ̀. Hello. Hello.
Sobia.
Ó dojú ẹ o. Àwọn èèyàn
Tí yẹn bá dẹ̀ lè máa ṣẹlẹ̀ láàrin àwa ara wa síra wa, a jẹ́ wípé ó ti kẹnu.
Hello.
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 Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Mo kí ẹ̀yin bàbá àti ìyá, ẹ̀yin méjèèjì, ayé yín ò ní bàjẹ́ o.
Àmín o.
Ẹ ṣe pẹ́pẹ́pẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Olóyè ẹ̀sìn Abímọ́lá látòde wa.
Ẹ káàárọ̀ sà.
À ń gbọ́ yín sà.
Bàbá Májàlá àti bàbá wa
Babárìndé.
Kúnlé Babárìndé.
Tó wá, Ọlọ́run á jẹ́ kí wọ́n á pọ̀, irú wọn á pọ̀ fún wa.
Àmín.
Torí tí irú wọn bá ti wà, ayé àwa Yorùbá ò ní bàjẹ́.
Àmín o.
Bẹ́tẹ̀ tó mọ bàbá tó sọ̀rọ̀ gbẹ̀yìn yẹn, mo bá ọ̀rọ̀ wọn lọ púpọ̀ ní pé nígbà kan Aláàfin òun ní kódà ó wọ ilẹ̀ Bẹ̀nẹ̀ gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ nínú ìtàn. Ó wọ ilẹ̀ Bẹ̀nẹ̀ gẹ́gẹ́ bá a ṣe bá ń gbọ́ nínú ìtàn. Bẹ̀tì lẹ́nu kọ́ lẹ́nu ní láyé ìgbà tí wọ́n ń sọ yẹn, àtọ́ mo fẹ́ lè sọ Ọ̀yọ́ State o, Ọ̀ṣun State o, kìnìkan state, mo rò pé yọ kan tó ní gbogbo wa.
Ló yẹ ká jẹ́.
Tẹ́lẹ̀.
Ló yẹ ká jẹ́.
Tẹ́lẹ̀.
Wọ́n sọ di kélekèle. So ẹ̀sẹ̀ tó ṣe pàtàkì ni pé àwọn ọ̀dọ́ àgbo bẹ̀rẹ̀ lórí yín, nítorí ìran Yorùbá tó dáa ní yín pẹ̀lú nǹkan tẹ́ ń pè fún wa bẹ́ẹ̀ àtàwọn tẹ́ ń pè wá. Tó ṣe pàtàkì lójú tèmi tó ni pé gbogbo àwọn lọ́balọ́ba yẹn kí wọ́n fẹ́ra wọn ṣe kan, wọ́n padà nídìí ìtàn, wọ́n padà nídìí ìtàn, kí wọ́n fẹ́ra wọn ṣe kan, káwọn ẹ̀yà kan tá àmójútó wọn kó máa bá tiwa jẹ́ mi.
Ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣeun, bàbá wa, ẹ ṣé Abímbọ́lá.
Torí àkókò wa, ká fún ẹlòmíín láǹfààní díẹ̀ lójú òpó.
Bí a mẹ́yọ kan sí, bí a ká kó ń bẹ̀.
Ọjọ́ ti lọ o, ẹ̀ka mẹ́yọ kan péré sí.
Hello.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ mà káàárọ̀ o.
Yes, sir.
Ẹ ṣeun, adúpẹ́.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ bá a ṣe pápá bàbá.
Ọkẹ́ náà.
Ẹ bá àtúnṣe o.
Ẹ ṣeun, adúpẹ́. Orúkọ yín o.
Orúkọ tèmi ni Ọ̀jẹ̀dọ̀kun Suleiman. Alẹ́ sẹ́ńsẹ́mi ọ̀rọ̀ bá gànà.
Bókè Ògùn
Àbúrò Ògùn látàbò.
Ẹ ṣeun sà.
Ìpàdé náà kẹ́nu.
Ok.
Sábà wò dáadáa, kẹ́rí yóò dé gbangba, kò tí ì dé gbangba. Olùkọ́ táwọn kan máa lù láyé àtijọ́ nìyí. Yóò dé gbangba, kò dé gbangba, yóò dé gbangba, kò dé gbangba. Yóò padà débi tá a náà lọ. Because tẹ́bá wò ìrìn àjò yìí nìkì, à ń pa létí ni o. Àti ìdíngbàyà o.
Tọ́.
Torí pé èmi wò pé ní ìgbà tí ò bá ṣe é ṣe mọ́ nígbà wọn náà gbòmìnira, ó ládéhùn tó ṣẹlẹ̀. Nígbà tí pẹ́sidẹ̀ntì kan náà tún wá láìpẹ́ nípa bíi ọdún 7 àbọ̀dún 10 tí bàtà wáyé, ó ṣe national conference, irú ìrìn àjò yìí náà wà nú ẹ̀. Kí ló dé tá a padà sọ́jà àárọ̀?
Ẹ wo ẹ bàbá Òkè Ògùn látàbòrò, àkókò tí kò wà ní pàpàmọ́ra. Ọba Màjàlá, àríwísí yín fún láàrin ìṣẹ́jú àyà.
Kàkà díẹ̀ lẹ̀.
Ọgbọ̀n ìṣẹ́jú àyà.
Nítorí àkókò wa, a nítorí Àwíjàre.
àwíjàre.
Kí tọ́ tán lẹ́nu.
Kí tọ́ tán lẹ́nu.
Òde wọ̀.
Àyìnlá Ọmọwúrà àbí Odòláyé Àrẹ̀mú, ó ní ẹni ọgbọ́n mẹ́ni ọgbọ́n, ẹni ọgọ̀ ni ọmọ ara wọn. Ó ní bẹ́ẹ̀ bá sọ fẹ́ ń tọ́gọ̀, ó ní yóò dìjà.
Yóò bínú.
Yóò dìjà.
Gọ́ngọ́ sùúrù ìwọ tí mo wò.
Yóò dìjà torí gbogbo tí ń bẹ ńlẹ̀ yìí, àárín àyàn méjì náà ni, kò sí nǹkan kan mẹ́yìn. Ìjọba àtàráàlú kò jù bẹ́ẹ̀ náà lọ, aráàlú àtàráàlú méjì méjì náà ni. Ẹni ọgbọ́n mẹ́ni ọgbọ́n o.
Olóye lọ̀rọ̀ ń bá.
Bàbá sọ fẹ́ ń tọ́gọ̀ yóò dìjà.
Yóò dìjà. Ẹ ṣeun.
Olóye lọ̀rọ̀ ń bá. Ọ̀gá wa.
Yes sir.
Ẹ bá kó sẹ́lẹ̀.
Ẹ ṣe. Ohun tí mo kàn fẹ́ mọ̀ ni wípé káwọn èèyàn fọkàn balẹ̀, lọ́jọ́ kan ojútùú á wà.
Àmín o.
Mo dúró lórí ọ̀rọ̀ olóògbé Sani Abacha. Ó ní tí wàhálà bá wà ń lù ú, president, ó ní tó bá ti kọjá 24 hours, ìjọba Gbogbo kidnapper pátá, gbogbo ohun tó ń ṣẹlẹ̀, ìjọba mọ̀ sí.
Ìjọba náà pa ẹ̀. Káì.
Ọlọ́run ni kó gbà wá lọ́wọ́ ìjọba.
Ta ló lè gbà wá?
Èwo?
Ẹ wo, ẹ jẹ́ á máa fàsìkò yìí ṣe happy birthday sí bàbá wa Ayénirọ́mọ, ọ̀kan pàtàkì nínú àwọn àgbà ọ̀jẹ̀ pèdèpèdè. Òní ní ọjọ́ ìbí bàbá wa Yunusa Àrẹ̀mú Ayénirọ́mọ.
Ìgbà ọdún ọdún kan o. Ayénirọ́mọ.
Kọ́lọ́ ọba tó jẹ́ kẹ́ ẹ dàgbà lẹ́mìí o, kẹ́ ẹ pẹ́ láyé, kẹ́ ẹ mọ́ dàgbà àyà, kẹ́ ẹ mọ́ sì fi ojú sunkún ọmọ lágbára Ọlọ́run. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti jẹ́ aṣáájú fún wa, ẹ ní padà dèrò ẹ̀yìn lágbára Ọlọ́run. Látọ̀dọ̀ wa ní Melody 107.7 FM pátápátá, gbogbo alákìyín wípé ìgbà ọdún ọdún kan ni o, kẹ́mi yóò sọ pọ̀lọpọ̀ ọdún láyé. Títí ìgbà míì tá a tún máa pàdé lórí ètò Láwùjọ Wa, Bọ̀dé Ẹ̀dọ́gbèmí ló ń sọ wípé àwùjọ wa ò ní gbóná mọ́ wa o.
Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ fún ìròyìn láago 10 lédè fínsìnfìnrin àti lédè àbínibí wa. Oyèyẹmí Oyèwálé Ayọ̀ Ọlọ́run Fẹ́mi ló ń sọ wípé ire o, ire kàbìtì.
Onílé àwọn ọ̀tún ẹ̀dákun o, onílé àwọn òsì ẹ̀dákun.